الدعوة النبوية ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله، أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala tó tún ṣe wà kù lórí dáadáa ilé ìtàmù sí al-Islam. Àtọ́rọ̀ àlékún kí ọlá àti gẹ̀rẹ́fà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Allah subhanahu wa ta'ala tó sì láwòkọ́ sí ilé tó fi ń dáa jù fún ẹnìkọ̀ọ̀kan wa. Àbí Allah subhanahu wa ta'ala kó bá wa ṣàlékún ìkẹ́ àti gẹ̀fà síwájú ẹ̀dá ànábì wa Muhammad àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith ilé tó sì wípé ó lẹ́sẹ̀ ńlẹ̀, ilé tó ṣe wípé pẹ̀lú ètò tá à ń ṣe gbogbo ìgbà yìí, kò sẹ́ni tí ò ní ti fẹ́ mọ hadith yẹn ní lórí. Pàtí mò ń kọ́ ẹnìkan lẹ́kọ̀ọ́, mo wá débi hadith yìí, wọ́n á sọ fún un pé ẹ̀yin tí hadith yìí lórí, àwọn ti mọ̀ gan látòrí prógrámù tí tá a máa ṣe. Òun náà làdís tá a sọ wípé tábù òrò Yorùbá wa tó wà ní Sahihu al-Imam al-Bukhari wípé kullu ummati yadkhuluna al-janna, gbogbo ọmọ ìjọ mi pátá náà ni wọ́n wọ al-janna, illa man aba, àyàfẹ́ tó bá kọ̀ tó lóun wọ àlìjẹ́nà. Àwọn sàhábà radiyallahu anhum ajma'in wọ́n ní ya Rasulallahi wa man ya'ba, ìrún sí Ọlọ́run, ta ni yóò wá kọ̀, ta ni yóò gbẹ́rù gbọ́n rí tí ó sọ pé òun wọ àlìjẹ́nà? Ànábì dá wọn lóhùn, ó fún wọn lésì, ó ní man ata'ani dakhala àlìjẹ́nà, ẹni tó bá tẹ̀lé mi, máa ṣe ó ń ṣe, má ṣe ó jìnnà sí, irú ẹni náà ni yóò wọ àlìjẹ́nà. Wa man asani faqad aba, ṣùgbọ́n tó bá yapa mi, irú ẹni yẹn òun lẹni tó kọ̀, irú ẹni yẹn òun lẹni tó gbẹ́rù gbọ́n rí. Àbí Allah subhanahu wa ta'ala, ibi tá nípa Muhammad sallallahu alaihi wasallam tó bá kọ ojú sí, ọlọ́mọdé ká kọ ẹ̀yìn síbẹ̀. Bákan náà, ibi tá nípa sallallahu alaihi wasallam tó bá wá kọ ẹ̀yìn sí, ọlọ́mọdé àwọn sọ wípé ibi tó wù àwa tá fẹ́ kọ ojú sí òun nìyẹn. Ẹ̀rí lè tàtún mọ́ gbé ẹ̀wò ní àárọ̀ tòní, òun náà ni ìmọ̀ àlàyé ọ̀rọ̀ ìmọ̀ nípa fíkìú fìdíìn, àgbọ́yé ẹ̀sìn, eléyìí tí àwọn Sheikh Sharif Ibn Suraqa tí wọ́n ti bá wa bá bọ̀ láti bẹ̀rẹ̀ apá kìíní. Tábà gbàgbé nígbà tí Sheikhuna Ali ibn Hasan al-Halabi, Abul Hasan Abul Harith, nígbà tí wọ́n kú, ìkan gbòógì náà àwọn ní Sheikh Al-Albani. Program tí mo ṣe lórí ẹ̀ tí mo sọ wípé àwọn Sheikh wa tí wọ́n kọ orin yìí fáǹfààní àtẹ́pẹ́ àmọ́ wọn lórí ètò yìí tẹ́lẹ̀ tó jẹ́ tó mọ́ tún sọ, àwọn náà ni àrí lórí ètò ní òní. Wọ́n ti ń bá wa bá prógrámù bọ̀, kì í sòmí o, a ti jọ ṣe àdàdálẹ̀ nínú ẹ̀sìn, bóyá bíi sírísì bíi bóyá bíi ẹ́písòdì bíi mẹ́fà la fi ṣe, so táǹtù orin àìyá ká tó wá máa sọ̀rọ̀ nípa fíkìú nínú ẹ̀sìn. So lè dẹ́kun láàmú tẹ̀síwájú ní ibẹ̀ ní òní. So a ti rí wọn ti pẹ́ lóòótọ́, ó sì láwọn nǹkan tó kọlura wọn díẹ̀ díẹ̀ díẹ̀, so wọ́n tún ti bá wa bẹ̀rẹ̀ náà ní òní padà nìyẹn. So ká máa bá wa bá lọ. Wọ́n ti ń ṣàlàyé fún wa bọ̀ nípa tọ̀hárọ̀ tí wọ́n dẹ̀ fẹ́ bá wa tẹ̀síwájú lórí àwọn nǹkan míì náà. So àwọn Sheikh wa wọ́n máa bá wa bẹ̀rẹ̀. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh, Sheikh.
وعليكم السلام ورحمة الله وبركاته. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. بسم الله الرحمن الرحيم. أحمد الله المولى القدير القائمة بنظام وتدبير خلائقه برا وبحرا وفي أجواء الفضاء.
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخواتي في الله، السلام عليكم ورحمة الله وبركاته. Adọ́pẹ́ tí ó pọ̀ fún Ọlọ́run bá Allah Al-Wahid Al-Qahhar, ọba ìkan ṣoṣo nínú gbogbo nǹkan pátápátá, ọba tí ìkápá gbogbo nǹkan ń bẹ lọ́wọ́ ẹ̀. Àwa tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún oúnjẹ ńlá Muhammad al-mab'uth rahmatan lil alamin insan wa jinnan wa hayawanan, ẹni tí Ọlọ́run bá Allah gbé kalẹ̀ kó máa jẹ́ ìkẹ́ fún gbogbo àgbáńlá ayé, lálùjọ̀nù, lẹ́nìyàn àti lẹ́ranko. Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run bá Allah kó máa bá ṣáájú ẹ̀dá Muhammad sallallahu alayhi wa alihi wa sallam àti àwọn sọ̀hábà rẹ̀ lápapọ̀, àtàwọn tabi'un, àtàwọn atba'u tabi'in, àti gbogbo àwọn aṣíwájú pátápátá nínú Islam tó fi dórí títí wa tí a wà láyé lónìí tàwà lórí ìlànà Ànábì sallallahu alayhi wa sallam, àti àwọn tó tún bọ̀ lẹ́yìn tiwa táwọn máa lórí ìlànà yìí. Kẹ́ ìjọ Ọlọ́run bá àánú ẹ̀ àti orí ajẹ́ǹjẹ́ tán ìwà ògbà gbé. Àmín. Ẹnu ìyá mi ní Islam ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá, kí gbogbo wa wípé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lẹ́yìn ní ìtẹ̀síwájú ẹ̀kọ́ wa tí à ń kọ́ra wa, tí a fi ń dára wa lẹ́kọ̀ọ́ nípa al-fiqhul islami, àgbọ́yé ẹ̀sìn, ìmọ̀ fùrúwà ẹ̀rí tí Ọlọ́run bá lo àfáwà Ustaz Abu Mardi tí Ọlọ́run lò wọ́n láti gbé kalẹ̀. Àbí Ọlọ́run bá Allah bimannihi wa karamihi wa bi'izzihi wa fadlihi kí wá wa kún àfáwà Abu Mardi, kó bá wa fún wọn lọ́wọ́, kó bá wa túbọ̀ gbà fún wọn jù báyìí lọ. Ládá tí máa ń bẹ fún rẹ́ni tí máa ń ṣe nǹkan báyìí kálá kó ṣe fún wọn, kó ṣe fún wọn délẹ̀délẹ̀, Ọlọ́run kó gbà fún wọn délẹ̀délẹ̀, Ọlọ́run má ṣe wọn ní kùsùkùsù làwáìwáì àti gbogbo wa náà àti gbogbo àwọn afáìsì tí wọ́n gbórúkọ báyìí wọ́n gbé dání kí alákòóbá kan lọ́wọ́ wá sọ ẹ̀sán olóore fi dunya wal akhirah, innahu waliyyu dhalika wal qadiru alayhi wala hawla wala quwwata illa bihi subhanahu wa tasama. Náà dájú kí a tó wọnú ọ̀rọ̀, afẹ́ fi àsìkò yìí náà, afẹ́ fi ibi Ọlọ́run bàbá kí wọ́n ṣe àforíjì fún àfáwà àgbà tí wọ́n jẹ́ ọmọ tó fún àfáwà àgbà nínú àlùmọ̀ yìí, Sheikhuna Al-Fadil Al-Marhum Abul Harith tí a mọ̀ sí Ali ibn Hasan ibn Abdulhamid Al-Halabi Al-Athari, kọlọ̀bà aláàkúbà kẹwọn, rahimahullahu ta'ala wa ghafara lahu. Kọlọ̀bà aláàkúbà ṣe àforíjì fún wọn, ó sì bá wa kẹ́ wọn pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ẹni rí. Gbogbo tí wọ́n bá ṣe lẹ́ṣẹ̀, èyí tí wọ́n mọ̀mọ̀ láti ṣe, tí wọ́n mọ̀mọ̀ ṣe lẹ́ṣẹ̀, kọlọ̀bà aláàkúbà ṣe àforíjì fún wọn. Èyí tí wọ́n mọ̀ pẹ́ṣẹ̀ ni, kọlọ̀bà aláàkúbà wá ṣe àforíjì àti gbogbo àwọn àfáà tí wọ́n tó lọ ní púpọ̀ púpọ̀ ní lágbàáyé, tí gbogbo àgbáyé Islam tí wọ́n ṣe àfẹ́kù wọn, tẹ́gbẹ́ àǹfààní tí wọ́n ṣe fáyé ó ti dúró. Lára wọn náà ni àfáwà àgbà ní àgbáyé láfíríkà, Sheikh Muhammad ibn Adam al-Ethiopi. Ọlọ́mọba aláàkó bá wa ṣàfojú fún wọn, Ọlọ́run kó bá wa gbà fún wọn, kó gbà wọn lẹ́rú, Ọlọ́run kó wọn wọn iṣẹ́ gbogbo tí wọ́n ṣe, gbogbo tí wọ́n ṣe nínú ẹ̀sìn, kí Ọlọ́run kó gbà lọ́wọ́ wọn, kó bá wa san wọn lẹ́san èyí tó ju iṣẹ́ tí wọ́n ṣe lọ. Wala hawla wala quwwata illa billah. Bákan náà lára àwọn afáà tí wọ́n fi wọ́lẹ̀ lágbàáyé lónìí, tí wọ́n àwọn fúnra wọn kúrò láyé, ṣùgbọ́n àwọn iṣẹ́ tí wọ́n ṣe kúrò láyé, ó ṣe máa lọ àtàtì kúmọ̀ sáà náà nìyẹn. Lára wọn náà ni Àfáwà Hasan ibn Abdul Wahhab al-Banna al-Qahiri, kí Ọlọ́run bá aláàkó bá wa ṣe àlékún, kó bá ṣe kẹ́ fún wọn, kó bá ṣe kẹ́ fún wọn, kó bá ṣàánú wọn. Torí pé Ahlus-Sunnah wal Jama'ah wọn ò kì í sọ pé lágbájá tó kú yẹn ó ti di ẹni Ọlọ́run bá, lágbájá tó kú yẹn ọmọ àlùjánnà ni wọ́n sọ̀rọ̀. A máa rò kan orí tó wọ́n jẹ́ ẹni rere, a máa rò kan dáadáa fún wọn. Ẹni tó dẹ̀ jẹ́ ẹni ibi náà, a ní ṣùgbọ́n sọ pé ọmọ náà ni. So àwọn afáwọn yìí wọ́n pọ̀ gan tí a lè ṣe hasr wọn, ṣùgbọ́n àwọn tí ó súnmọ́ wa, tí orúkọ súnmọ́ wa, tí a rántí nísìnyí náà ni à ń sọ yìí. Ẹ̀rí. So wọ́n pọ̀ gan. Kódà níjọ́ tí Sheikh Al-Halabi Al-Athari tí àwọn náà kú, àwọn afáà míì náà tún jáde pẹ̀lú wọn, ẹ pé wọn náà ń ṣàǹfààní fáráyé. Gbogbo wọn pátá ní àgbẹ̀lọ́run bá lákòó bá wa ṣàforíjì fún wọn, kó sì bá wa gba àbọ̀ wọn. Àwọn tí wọ́n tún tán ṣì ń bẹ láyé nínú àwọn afáà ìsìn, Ọlọ́run bá lákòó bá wa ṣọ́ wọn, kó bá ṣe àmójútó wọn, kó bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, kálá jẹ́ kí a túbọ̀ rí àǹfààní wọn jẹ pẹ́pẹ́pẹ́. Àti àwọn tó jẹ́ talabatul ilmi al-kibar, àtàwọn tá a jẹ́ mọ́kí wọn kéékèèké yìí náà, kọ́lọ́run kó jọ kó túbọ̀ lò wá fáyé. Aláwọ̀ máa sọ pé òun lò wá, òun ò nídìí wa, kọ́lọ́run má fi lòmíì rọ́pò wa. Wala la ilaha illallah wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, nítẹ̀síwájú ẹ̀kọ́ tí a bá lọ, tí a bá gbàgbé nínú ìjókòó wa, nínú ìdánilẹ́kọ̀ọ́ wa lè tó kọjá lọ, a sọ nípa àtọ̀hárọ̀ lẹ́tà mọ̀ sí ìmọ́ra nínú Islam. Nípìnlẹ̀, a sọ fún wa pé tá a bá sọ pé ìmọ́ra, ọ̀nà méjì náà ni ó pín sí: àtọ̀hárọ̀tù al-haqiqiyya àti àtọ̀hárọ̀tù al-hukumiyya. Ìmọ́ra èyí tó jẹ́ ojúlówó, ìmọ́ra ojúlówó àti ìmọ́ra tó jẹ́ sí pé a máa ń ṣe láti fi gbé ẹ̀gbin tí pé àfojúrí ta fi ń gbé kúrò, tó jẹ́ sí pé ẹ̀gbin tí yẹ pé ìṣesí kan ló bí sí lára ta máa fi ń gbé kúrò ní ìran kejì. Ṣẹ̀wárí alákọ̀ọ́kọ́ tí a mọ̀ sí àtọ̀hárọ̀tù al-haqiqiyya, ojúlówó ìmọ́ra, òun la fi máa ń gbé àwọn ojúlówó ẹ̀gbin kúrò lára, àwọn ẹ̀gbin tí wọ́n jẹ́ an-najasatu al-hissiyya, àwọn ẹ̀gbin tó ṣe fojú rí. Ẹ̀rí ẹ̀gbin tá a ní nínú Islam méjì náà ni. A ní al-khabathu wal-hadath. Al-khabath wal-hadath. Ṣe rí al-khabath, òun náà ní gbogbo ẹ̀gbin jẹ́ sí pé ó ṣe fojú rí, bíi ìgbẹ́, bíi ìtọ̀, àtàwọn ẹ̀gbin míì náà tí ó ti pa àwọn náà mọ̀ pé ẹ̀gbin lélẹ̀. Ìtọ̀ àti ìgbẹ́, àwọn yẹn máa ń jáde ní ara, máa ń jáde kúrò lára. Ọ̀nà méjèèjì náà ni wọ́n ti ń jáde. Ìwọ̀n àwọn ẹ̀gbin míì ń bẹ jẹ́ sí pé kì í ṣe ìtọ̀, kì í ṣe ìgbẹ́, ṣùgbọ́n ẹ̀gbin náà ni wọ́n jẹ́ sí pé tó bá ṣe sára wa, a bùkátà láti ṣàn nù, láti gbé kúrò lára wa. Ìgbà míì yóò jẹ́ pé aṣọ tá a wọ̀ sọ́rùn náà ni ó máa ṣe sí, a bùkátà láti fọ̀ kúrò lára aṣọ wa ká tó láǹfààní láti jọ́sìn fọlọ́run tó dá. Ìgbà míì yóò jẹ́ ibi tí a ti fẹ́ kí fọlọ́run Allah náà ló ṣe sí, a máa gbé kúrò. Ìgbélé kí là ń pè wọ́n? À ń pè wọ́n ní an-najasatu al-hissiyya, àwọn ẹ̀gbin tó ṣe fojú rí, àtúnpọ̀ ní al-khabath. Ẹ̀rí. So irú ìran ẹ̀gbin báyìí, èyí tí a máa fi ń gbé kúrò nínú àwọn ìran ìmọ́ra, òun náà ni à ń pè ní at-taharatu al-haqiqiyya. So a ti ṣàlàyé gbogbo tí à ń sọ yìí. À ń sọ eléyìí tá à ń sọ yìí fún àǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ ń wo program yìí ní ìgbà àkọ́kọ́. A tún ní bùkátà láti máa ṣàlàyé yẹn padà sẹ́yìn mọ́, ṣùgbọ́n àkànfẹ́ fi wọ́n wá létí ni. Ẹlẹ́ẹ̀kejì, tí ẹ̀gbin bá ṣe sí ara èèyàn àbí ó ṣe sí ara aṣọ tí èèyàn wà bí ààyè tí èèyàn ti fẹ́ kírun, so èèyàn bùkátà láti gbé ẹ̀gbin kúrò ńbẹ̀. Ẹ̀rí eléyìí ni ìran ìmọ́tótó àbí ìmọ́ra alákọ̀ọ́kọ́ tá a máa ń lò láti fi gbé ẹ̀gbin tó ṣe fojú rí tá a máa fi ń gbé kúrò. Ìran kejì òun náà ni at-taharatul hukumiyya, tó jẹ́ pé ìdájọ́ ó fẹ́ gbé, a fẹ́ lò láti fi mú ìdájọ́ kankan tó ṣẹlẹ̀ sí wa lára, a fẹ́ fi gbé kúrò lára wa. Kì í ṣe pé ṣe ni ẹ̀gbin kan wà lára ní pàtó. Alákọ̀ọ́kọ́, ìmọ̀ra alákọ̀ọ́kọ́ yẹn, òun ní ṣe pẹ̀lú ara, ó ní ṣe pẹ̀lú aṣọ, ó dẹ̀ ní ṣe pẹ̀lú ààyè àti fẹ́ kírun. Ṣùgbọ́n eléyìí tá a fẹ́ sọ yìí, òun ní ṣe pẹ̀lú ara nìkan, kò ní kàn ṣe pẹ̀lú aṣọ, kò dẹ̀ ní kàn ṣe pẹ̀lú ààyè tí a ti fẹ́ kírun. Ẹ̀rí. Lẹ́yìn ìgbà tí èèyàn bá yàgbẹ́ àbí tí èèyàn bá tọ̀, tí èèyàn ti gbé ẹ̀gbin kúrò lára, èèyàn sì wà nípò ẹ̀gbin pé mọ́fúdésù lèèyàn. Ọ̀wọ́ pé èèyàn yàgbẹ́, èèyàn tọ̀, kódà kéèyàn ti tàǹbà, èèyàn ò láǹfààní láti kírun bẹ́yẹn.
So kéèyàn tó láǹfààní láti kírun, á ṣẹ̀ wá gbé ẹ̀gbin lẹ́ẹ̀kejì, á gbé kúrò, á ṣe ìmọ́ra ẹlẹ́ẹ̀kejì. Tó kọ́ ṣe ìmọ́ra kan tí ó fi gbé ìtọ̀ àti ìgbẹ́ tó fi gbé kúrò lára. Eléyìí là ń pè ní alistinja, Àbíkẹ́ alistijmar, Àbíkẹ́ alistitaba. A máa sọ̀rọ̀ pa náà lẹ́nu pẹ̀lú ìdáwà nípa ráńpẹ́. So eléyìí ni ìmọ́ra alákọ̀ọ́kọ́. Á ṣe wá ṣe ìmọ́ra ẹlẹ́ẹ̀kejì. So eléyìí ni à ń pè ní at-taharatu as-sughra. So eléyìí ni al-wudu, àlùwàlá. Àwa ìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ àlùwàlá yẹn ló ṣẹ̀ máa wá lẹ́tọ̀ọ́ láti dúró síwájú Ọlọ́run bá Allah láti jọ́sìn fún ẹ̀rí. So eléyìí ni alákọ̀ọ́kọ́. Ṣé wá rí kejì, ìyẹn ìmọ́ra tó gba máa ń lò láti fi gbé ẹ̀gbin tí ò ṣe fojú rí lára wa, tí a máa fi gbé kúrò, tó yá sí pé ìṣesí kan ló ṣẹlẹ̀ sí wa. So gẹ́gẹ́ bá àpẹẹrẹ sìn, bàbá téèyàn bá so èso, nígbà tó bá ti jáde lára ló ṣẹ̀ ní ìdájọ́. Tí èso bá ti jáde kó lára, kò ní ìdájọ́ kankan. Ẹ̀rí. So téèyàn bá ti wá so, ìyẹn ò ní ìdí pé òun ṣẹ̀ fẹ́ táǹbà, tó pé a kì í tábà fún èso, a kì í tábà fún èso. Ẹ̀rí. Tí ìtọ̀ ìbá tí ìbá tí èso ìbá ti wá jáde lára, kódà ká wà nínú àlùwàlá tẹ́lẹ̀tẹ́lẹ̀, àlùwàlá yẹn ti já. So ká tó lè kún fún Ọlọ́run Allah, á ṣe ìmọ́ra. So ìmọ́ra tí a fẹ́ ṣe yẹn náà là ń pè ní at-taharatu al-hukumiyya, tó pé kì í ṣe ẹ̀gbin kan wà lára wa tí ó ṣe é fojú rí. Lóòótọ́ ni ẹ̀gbin ni èso, ṣùgbọ́n nígbà tí a ti tó ti jáde lára, tí ó ti rùn, tó wáyé pé ó fẹ́ rùn, tó ti rùn, èyí pé ó ní kankan tó ń ṣe fara wa ní pàtó, ṣùgbọ́n ẹni hadath ni ńlá wà nígbà tí sọ́yìn ti jáde ní ara wa, ká tó lè láǹfààní láti kírun fọlọ́ba Allah, ayíkíni a ní láti ṣe ìmọ́ra tí a ń pè ní at-taharatu al-hukumiyya yìí. So wọ́n á pín sí méjì, tó pín sí at-taharatu as-sughra àti at-taharatu al-kubra. At-taharatu al-hukumiyya as-sughra àti at-taharatu al-hukumiyya al-kubra. Ẹ̀gbin kékeré tí a máa ń gbé ẹ̀gbin àìfojúrí kékeré kúrò lára, àti ẹ̀gbin tí a máa ń lò láti gbé, àti ìmọ́ra tí a máa ń gbé ẹ̀gbin tó jẹ́ ẹ̀gbin ńlá tí ò ṣe fojú rí kúrò ní ara. So gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan yẹn, tá a bá só, ká tó lè kírun fọlọ́run bá, a ṣàlùwàlá. Bákan náà, tá a bá yàgbẹ́ àbí tá a tọ̀, tá a ti táǹbà, ká tó lè kírun, á ṣe ìmọ́ra kékeré tá a mọ̀ sí àlùwàlá, ìtọ̀, ìgbẹ́ lẹ́yìn tá a ti táǹbà, àti iṣó nígbà tí a bá ti so tá a ti sùn ti jáde lára wa, ká tó lè kírun fọlọ́run bá, á ṣe ìmọ́ra lẹ́yìn tá eléyìí tá à ń pè ní at-taharatu al-hukmiyya as-sughra. Òun tó yá sí pé ẹ̀gbin ńlá tí ò ṣe é fojú rí òun ló ṣẹlẹ̀ sí wa, gẹ́gẹ́ bí àpẹẹrẹ ìbàlágà tó wá ń ṣe nǹkan oṣù. Nígbà tó bá parí nǹkan oṣù yìí, tẹ̀jẹ̀ yìí ti dá, ó ti fọ èyí kúrò ní ojú ara ẹ̀. Tó ti pẹ̀jẹ́ yóò sí lára ẹ̀ mọ́, ó sì ti dá, kò lè jáde mọ́. Irú ẹni bẹ́ẹ̀ ṣàn kó ti ó ti á ti pamọ́ tì nígbà tẹ́jẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní jáde. So á pamọ́ tì. So irú obìnrin bẹ́ẹ̀ tó bá fẹ́ padà láti máa kírun, kò lè ṣe bẹ́ẹ̀ wọnú ìrun bẹ́ẹ̀, á kọ́kọ́ lọ ṣe ìmọ́ra, á kọ́kọ́ lọ wẹ̀ ìwẹ̀ tá à ń pè ní àlùkùsùlù. So ìwẹ̀ yẹn sìn, ó jẹ́ ìmọ́ra ńlá tí a máa fi ń gbé ẹ̀gbin ńlá tó ṣe fojú rí, tí a máa fi ń gbé kúrò lára. Torí pé ẹ̀gbin ò ṣe fojú rí lóòótọ́ ni pé ẹ̀jẹ̀ tó ń jáde lára obìnrin ló fà á, ṣùgbọ́n ẹ̀jẹ̀ yẹn ò jáde mọ́ náà, stop. Kódà ẹ̀jẹ̀ yẹn gan, obìnrin ti fọ́ kúrò lára ẹ̀. Ṣùgbọ́n ìṣesí tí ẹ̀gbin yẹn bí sí wa lára òun ni a fẹ́ gbé ìdájọ́ ẹ̀ kúrò lára. So máa bọ̀, obìnrin máa bọ̀ láti wẹ̀. Bákan náà, obìnrin tí ó ṣẹ̀ bímọ, nígbà tó bá bímọ tán, ẹ̀jẹ̀ á máa dà lára ẹ̀ gẹ́gẹ́ bí àládà àwọn obìnrin. Ẹ̀jẹ̀ á dà, ó ti dé ìgbà tó máa fi dà. Gbogbo àti obìnrin bá ti ń da ẹ̀jẹ̀ lára nítorí pé ó ṣẹ̀ bímọ, kò lè kírun fọ́lọ́run bá Allah. Wọ́n excuse ẹ̀ láti máa kírun. Ẹ̀rí. So tó bá di pé ẹ̀jẹ̀ yẹn wá dá, tóbìnrin yẹn tó ti fọ ojú abẹ́ ẹ̀ nù, tó ò sí ẹ̀jẹ̀ kankan, tó ò sí orípa ẹ̀jẹ̀ lára ẹ̀, kò lè ṣe bẹ́ẹ̀ náà. Á rí kí ni, á lọ ṣe ìmọ́ra ńlá láti gbé ẹ̀gbin àìfojúrí ńlá yìí láti gbé kúrò. Méjì bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta òun ni pé ọkọ àti ìyàwó bá jọ ṣe ṣáàdì tán, ọjọ́ súnmọ́ra wọn. Ẹ̀rí. Nígbà tí àtọ̀ jáde látara ọkùnrin àti lára obìnrin. Ẹ̀rí. Nígbà tí wọ́n bá ti ṣe ṣáàdì tán, wọ́n á fọ abẹ́ wọn nù. Wọ́n ti pé wọ́n fọ abẹ́ wọn nù, bí i pé ìmọ̀ lẹ́yìn ẹ̀ kì í ṣe nínú ṣẹ̀ríà Islam, wọ́n fọ ẹ̀jẹ̀ jẹ́. A máa padà sọ̀rọ̀ débẹ̀. So tó ń ti pé kó tẹ̀ wá jẹ́ gbèsè, wọ́n ti gbé, wọ́n ti fọ̀ kúrò lára. Tó ń ti bẹ́ẹ̀ náà sẹ́, jíjáde tí àtọ̀ yìí jáde lára, ó ti jẹ́ kí àwọn méjèèjì wà ní ipò jẹ́ àwọn méjì ti jẹ́ muhdithat, hadath ṣẹlẹ̀ sí wọn. Hadath wá ṣẹlẹ̀ sí wọn, ìwà ń ṣe kékeré tó jẹ́ ńlá ni. Tó jẹ́ pé a máa bùkátà láti lo ìmọ́ra ńlá láti lè tó ìmọ́ra tá a máa lò láti fi gbé ẹ̀gbin ńlá ìkúrò náà ni àlùkùsùlù. So àlùkùsùlù ni máa fi omi tó bá ṣẹ̀ tó ṣẹ̀ bímọ ẹ̀jẹ̀ ti dá tí ó fẹ́ kírun, gúúsùlù ló máa wẹ̀ tó lè gbé mọ́lẹ́tọ̀ àti kírun. Bákan náà, obìnrin tó ṣe nǹkan oṣù, tó ti parí nǹkan oṣù yẹn, tó ti fọ abẹ́ ẹ̀kọ́ ẹ̀jẹ̀ wá mọ́ náà, gúúsùlù náà máa tún ṣe kókó lè kírun. Bákan náà ni pé ọkọ àti ìyàwó táwọn náà tí wọ́n ṣe ṣáàyè nígbà tí wọ́n fọ àtọ̀ yìí tó jáde lára tó wọ́n tán fọ́tọ̀ tó kú lára wọn, wọ́n máa tún wá wẹ̀. Eléyìí ni ìran ẹlẹ́ẹ̀kejì nínú ìmọ́ra tó jẹ́ ìmọ́ra tó jẹ́ ìmọ́ra ńlá tí tó jẹ́ pé ìmọ́ra tó pé ìṣẹ̀lẹ̀ kan ló máa ṣẹlẹ̀ sí wa lára tí a máa fi ṣe. So eléyìí ni àwọn nǹkan tí a ti ṣe sẹ́yìn. Now lénìí ní ta fẹ́ then èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta nínú ìmọ́ra náà ni kí ni òun náà ni ìmọ́ra tá a máa ń lò nígbà tó bá sí omi láti fi gbé ìmọ́ra kékeré àbí kẹ̀ ìmọ́ra ńlá tá a máa fi gbé ara, òun náà ni àtàyámù. Nígbà tá a bá ti rómi, a lo tàyámù, a lo ẹ̀pẹ̀ ẹ̀rí láti fi ṣe tàyámù, láti lè sọra wa di ẹni tó lẹ́tọ̀ọ́ láti fi ọba àpá. Gbogbo àti a bá ti yàgbẹ́ tán àbí tá a tọ̀ tán tí a ti tàǹbà tó wá pé kí a kírun, àsìkò òun ti wọlé. A dẹ̀ tún pé àsìkò òun bó ṣe ń wọlé báyìí náà lálẹ́tọ̀ọ́ àti kírun láti kírun, a kì í lọ́ ìrun lára. Ẹ̀rí tó dáa jù níṣẹ́ olóore ni pé kí wọ́n kírun ní àkọ́kọ́ ìgbà àbí ní ṣẹ̀fùṣẹ̀fù tí ìrun wọlé yẹn àti ilé ìlú tó fi ń lóore nínú iṣẹ́ tá à ń ṣe ní Islam. Èèyàn gbọ́dọ̀ wá sọ pé tó pé àwọn ò rómi torí ẹ̀ ń kọ́ o, òun ò ní kírun. Nígbà tó bá ti ṣe gbìyànjú pé kó wọ́ omi, tó bá ti rómi, àsìkò yẹn gbọ́dọ̀ lọ́ mọ́ lọ́wọ́, tó a ṣe tàyámù, a fi kírun yẹn. Bá jẹ́ ìrun kan náà ni ló láǹfààní láti fi kó jẹ́ méjì ilé ìwé ìrun tí èèyàn fi tàyámù kí kò sí ìran kan tá a lè fi kí àtọ̀ranyàn tó jẹ́ náfìlà. Bákan náà, pé ṣe lobìnrin ṣẹ̀ṣẹ̀ nǹkan oṣù tán ni, àbí obìnrin ṣẹ̀ bímọ tán tẹ́jẹ̀ ti dá, àbí ọkọ àti ìyàwó wọn jọ ṣiṣẹ́ àyè tán tí àsìkò ń bẹ̀ ti wọlé, tásìkò wọn ò lẹ́tọ̀ọ́ láti fa ìyá tó bá dà ti wọlé àbára bá máa wọ́n. Tó lásìkò tó ń wà yẹn pé irun yẹn pàtàkì kan àti gbọ́dọ̀ jẹ́ kó lọ bẹ́ẹ̀. Pé inna as-salata kanat ala al-mu'minina kitaban mawquta. So ìrun tọ́lọ́run bá tó ní pé ká máa kí kò sí àsìkò sí fún wa, àwọn ọ̀dọ́ àgbọ́dọ̀ kí lásìkò yìí, a ní kí nígbà tó bá ń wà, nígbà tó bá kàn wọ́n ní lọ kí jáde àbí máa bá kí létà rárá. Irun tí ó máa kí nígbà tó bá wọ̀n kì í ṣe irun tọ́lọ́run bá pa á láṣẹ láti àti pé Ọlọ́run bá ló gbé irun yẹn kalẹ̀ fún wa, kì í ṣe pé ó wù wá ta kí irun nígbà náà sọ̀rọ̀ ló fi orí ara ìgbé kalẹ̀ bí àyè máa kí wọn, Ọlọ́run bá ló pa á láṣẹ pé kó pa wọn náà láṣẹ káàkiri. So wà lè kí nígbà tó bá wọn. So nígbà tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ kí àyè tán apá àtìyàwó tó sómi, àǹfààní wà fún yín láti lọ ṣe tàyámù lásìkò yìí. Ẹ ṣe tàyámù so láti sọ ẹ̀kọ́ fúnra yín ẹ̀rí. Ṣùgbọ́n nǹkan yẹn ṣì wà lára o, ẹ̀gbọ́n àìfojúrí yẹn ṣì wà lára. Ìgbàkigbà tó ní bá dé, bá jẹ́ lẹ́yìn wákàtí kan, bá jẹ́ lẹ́yìn ọjọ́ kan, bá jẹ́ lẹ́yìn ọ̀sẹ̀ kan, bá jẹ́ lẹ́yìn oṣù kan, ìgbàkigbà tó ẹ máa kírun yẹn lọ pẹ̀lú tàyámù mi. Ìgbà tó bá ti wá dé bẹ́ẹ̀ gbàm báyìí, á ṣẹ̀ lọ fi, á lọ fi jẹ, á lọ fi wẹ̀, á lọ fi wẹ̀ gúúsù. Wáyé pé ìlà obìnrin ni, àfi wẹ̀ ìwẹ̀ ìlà yẹn, à ń pè ní gúúsù. Wáyé pé obìnrin tó ṣẹ̀ bímọ ni, á wẹ̀ ìwẹ̀ yẹn. Wáyé jẹ́ pé ọkọ àti ìyàwó wọn lọ ṣáà nìkan, à ń pè ní jánábà. Gbogbo tí mo kà sílẹ̀ pátá ìwẹ̀ ni. So ìwẹ̀ yẹn a sì dáràn yẹn. Gbogbo àgbà tá a bá ti gbé a máa wẹ̀ yẹn. Ẹ̀yìn ṣùgbọ́n àwọn ẹni tó àti kí sẹ́yìn yẹn, àtúní àní yẹn ti lọ, Ọlọ́run dẹ̀ máa gbà lọ́wọ́ pẹ̀lú ọ̀dà pa. Àtúní kí àwọn ènìyàn má Ọlọ́run máa gbà. So eléyìí òun ni àwọn àlàyé tó ṣe kókó fún wa ká gbọ́yé, torí pé àwọn kan ìkókó ni ìpìlẹ̀ nínú ẹ̀sìn láti gbọ́dọ̀ mọ̀ tá a ṣeré. Gbogbo àwọn kan tó wá kọ sílẹ̀ àwọn ìran ìmọ́ra tó wà ní Islam, omi náà ní ìpìlẹ̀ tí a máa fi ń mú kúrò lára. So ìyẹn náà ló máa mú wa lọ láti lọ ṣàlàyé àwọn ìran omi tó wà ní Islam àti ìdájọ́ ìkọ̀ọ̀kan wọn. So a máa lónìí nǹkan alákọ̀ọ́kọ́ tá a máa kọ́kọ́ mú wá, a máa ṣàlàyé ẹ̀ nígbà ṣe ní kápá mọ́ náà ni aqsamul miyahi, aqsamul miyahi wa ahkamuha, àwọn onírànran omi tó wà àti ìdájọ́ wọn. Lẹ́yìn ìgbà yẹn, a sọ̀rọ̀ díẹ̀ nípa báwo la ṣe ń sáré, tá bá tọ̀, tá bá yàgbẹ́, báwo la ṣe ń tàǹbà, àti kí ni àwọn ìdájọ́, kí ni àwọn ẹ̀kọ́ tó yẹ ká ṣọ́ nígbà tá a bá ń tọ̀ àbí tá a bá ń yọ̀ǹda wa. Aqsamul miyahi wa ahkamuha, àwọn oníranran omi tó wà àti ìdájọ́ kankan. Lákọ̀ọ́kọ́ ná, omi Omi pàtàkì gan. Yorùbá bọ̀ wọ́n ní omi ò lọ́tà, omi làbùwẹ̀, omi làbùmu, ẹnìkan ò lè omi ṣe ọ̀tá, ní ọ̀tá kan. Sẹ́ni tó bùkátà omi, tó bá ti ń jẹ́ abẹ̀mí láyé, ó bùkátà omi. Láìsí omi, a lè carry out our normal activities possible, kò ṣeé ṣe torí pé al-ma'u daruri, water is indispensable. Láìsí omi kò ṣiṣẹ́. Gbogbo tó bá dẹ̀ jẹ́ abẹ̀mí láyé ló bùkátà omi, àti ẹranko, gbogbo tí ń jẹ́ ìran ẹranko ló bùkátà omi. Má ṣe wá sọ pé ọmọ ẹ̀dá ènìyàn. Omi pàtàkì gan, ó sì wúlò. Fa bighayri al-ma'i la haya wala baqa. Láìsí omi kò síṣẹ́ mi, kò sí ìṣẹ́kù láyé mọ́. Ọlọ́run má fi ọ̀tọ̀ má fi jẹ wá, ó má fi omi jẹ wá níyà. Ọ̀rọ̀ àpótẹ́ ìdá. Ọlọ́run bá aláṣọ fún wa ní Quran, Suratul Furqan chapter 25 ayah 48. Ọlọ́run bá aláṣọ wípé wa anzalna minas samaa'i ma'an tahura. Ọlọ́run sọ wípé àwọn Ọlọ́run bá a sọ̀ kalẹ̀ láti sánmà omi léyìí tí ó mọ́, tó mọ́ kànga, omi tó yá sí wípé ó mọ́ pọnrangandan, omi tí kò ní àbùlà, omi tó mọ́ fún ara ẹ̀ tí a sì lè fi mọ́ nǹkan míì. Ọlọ́run sọ pé òun sọ kalẹ̀ láti sánmà. Ọlọ́run mọ̀ pa bùkátà ẹ̀ tó wá sí lè wá omi síbòmíì ju àwọn ọ̀nà tọ́lọ́run gbà tó padà tó gbà fi omi kalẹ̀ fún wa. Láì sí àwọn ọ̀nà yẹn, a lè omi fúnra wa. Gbogbo ibi tí nǹkan ti lè omi láyé, Ọlọ́run bá ló pèsè kalẹ̀ tó ń jáde ní tó ń wá láti sánmà àbí tó wà nílẹ̀ tó ń jáde láti inú ilẹ̀, gbogbo ẹ̀ pátá Ọlọ́run bá ló ṣe fún wa. Tí Ọlọ́run bá wá fẹ́ mú tiẹ̀ kúrò nílẹ̀, àwa ò lè rí tiwa mú wá, possible, a lè tiwa mú wá. Tó tọ́lọ́run bá ṣe fún wa náà dẹ̀ tán tí a lè láyé láìsí tí Ọlọ́run bá àti tọ́lọ́run bá tún fún wa ní làákàyè tó kù àti ṣe lè kàkẹ́tù ṣe lè kàkẹ́tù gbogbo nítorí táwa ń tó wá jà láti bẹ̀rẹ̀ Ọlọ́run bá náà ló tọ́lọ́run bá tó bá dá wa, a ní sọ pé làákàyè àtàwa fúnra wa tọ́lọ́run dá àti làákàyè wa, Ọlọ́run bá náà ni ó ṣe fún wa. Tó àbùkátà láti máa dúpẹ́ Ọlọ́run bá lórí àwọn tí ó ṣe fún wa jẹ́ orí pé owó kan ò lè rà á. Lóun tí a kan bùkátà lórí kí ká máa dúpẹ́ fọlọ́run bá lórí àwọn ìdẹ̀ra tí ó ṣe fún wa tó ṣe ká èyí tá mọ̀ náà là ń sọ, èyí tá mọ̀ tó pọ̀ jù náà wọ́n wọ̀nyí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá àkọ́nà tó gba ọpẹ́ wa torí pé Ọlọ́run bá fún wa sọ nípa pé wa qalilun min ibadiya shakur, díẹ̀ nínú àwọn olùsìn mi máa dúpẹ́. Ọlọ́run kó jẹ́ káwọn náà pẹ̀lú àwọn díẹ̀ yẹn, ló má ṣe wá ní ẹni tí kò dúpẹ́ Ọlọ́run, má ṣe wá ní kanut. Wala hawla wala quwwata illa billah. Bákan náà, tá bá lọ wo Suratul Anbiya chapter 21 ayah 30, Ọlọ́run bá sọ bẹ́ẹ̀ pé wa ja'alna minal ma'i kulla shay'in hayyin afala yu'minun. Láṣọ yìí pé àwọn Ọlọ́run bá a dá látara omi gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀, ṣé ẹ wà nígbàgbọ́ sọ́nà tó ṣe báyìí? Gbogbo tó ń jẹ́ ẹ̀mí láyé látòkè délẹ̀, Ọlọ́run ní pé a dá wọn látara omi, látara omi. So a mọ̀ pé látara omi a mọ̀ pé omi pàtàkì, ó fi ṣe kókó nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá ènìyàn. Náà lẹ́yìn eléyìí, àwọn omi tí à ń lò tá ń lò láyé, mẹ́ta náà ni ìran gbogbo omi yẹn. Pàápàá jùlọ èyí tó ń ṣe pẹ̀lú ẹ̀sìn. Gbogbo ìran omi nínú ṣẹ̀ríà Islam mẹ́ta àwọn afá pín sí nípìnlẹ̀. Ó wá depend lórí àwọn afá tó fẹ́ ṣàlàyé ẹ̀. Àwọn míì kàn lè máa tó lọ, ṣùgbọ́n àwọn kan wọ́n pín sí ìsọ̀rí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nípìnlẹ̀. So ìkankan ní wọn tó lè tó wá pín. Àwọn kan kàn máa pín lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n èyí táwa mú táwa fẹ́ ṣàlàyé fún wa, àwọn ìran omi nípìnlẹ̀ mẹ́ta ni wọ́n. Ìkankan ní wọn tó wá lè ní ọ̀nà míì tí ó pín sí. So alákọ̀ọ́kọ́ nínú àwọn ìran omi tó wà, òun náà ni alima'u at-tahiru al-mutahhiru li ghayrihi. Alima'u at-tahiru al-mutahhiru li ghayrihi. Omi tó mọ́ fún ara ẹ̀ tó sì lè mọ́ nǹkan míì. Omi tó ń fún ara ẹ̀ gan mọ́, àti wọ́n lè fi mọ́ nǹkan tó gbó míì wà tó mọ́ fún ara ẹ̀, ṣùgbọ́n lè fi mọ́ nǹkan míì. Alákọ̀ọ́kọ́, omi tó mọ́ fún ara ẹ̀, ó wá lè mọ́ nǹkan míì. Irú omi bẹ́ẹ̀ là ń pè ní alima'u at-tahur. Alima'u at-tahur. A tún pè ní alima'u al-mutlaq. Alima'u al-mutlaq, omi pọ́nbélé, omi tó mọ́ pọnrangandan, omi tí kò lábùlà. Tí ó lè ní ìran alákọ̀ọ́kọ́ nínú ìran omi. Wa huwa al-ma'u al-baqi ala khilqatihi.
Wa lam yataghayyar shay'un min awsafihi ath-thalatha. Irú omi báyìí òun náà ló jẹ́ sí pé ó ṣẹ́kù lórí ìpìlẹ̀ tí Ọlọ́run bá tó dá mọ́. Ìpìlẹ̀ tí Ọlọ́run bá dá mọ́ náà ló wà, kò yí kankan ò yí padà nínú àwọn ìròyìn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn ìròyìn mẹ́ta tí a mọ̀ mọ́ omi, kankan náà ò yí padà, ìpìlẹ̀ náà ló wà. Kí ni àwọn ìròyìn mẹ́tẹ̀ẹ̀ta tá a mọ̀ mọ́ omi? Òun náà ni àtàmù, taste, ìtọ́wò. Ìtọ́wò omi tá à ń sọ kò yí padà. Wal-lawn, àwọ̀ ẹ̀, kọ́lọ̀ kò yí padà. War-ra'iha, omi tá à ń wí, òórùn ẹ̀, smell ẹ̀, kò mú òórùn tó jẹ́ offensive odor, kò lódọ̀, ó ń jẹ́ pé kò mú offensive odor jáde. So orú omi jẹ́ pé ìròyìn mẹ́ẹ̀ta yìí wà intact bẹ́ẹ̀, wọ́n à ń pè ní al-ma'u at-tahiru al-mutahhiru li ghayrihi, al-ma'u al-mutlaq, al-ma'u at-tahur. Ẹ̀rí. Now, omi yìí, omi jẹ́ pé òun ni the best gbogbo ìran omi ni. Ẹ̀rí, òun ni the best nínú ìran omi. Kí wá ní sources àwọn orú omi báyìí? Mọ̀sọ́dìrì wọn bí àwọn orú omi tó ní ìròyìn mẹ́ta tí a kà sílẹ̀ yìí, tó jẹ́ pé ó mọ́ fún ara ẹ̀, ó yẹ tún lè mọ nǹkan mi, ẹ̀ tún lè mọ nǹkan míì tó yẹ sí pé omi yẹn, òórùn ẹ̀ kò yí padà, ìtọ́wò ẹ̀ kò yí padà, bákan náà àwọ̀ ẹ̀ náà ò yí padà. Alákọ̀ọ́kọ́ nínú ibi tí a ti lè rí omi bẹ́ẹ̀, òun náà ni omi tó ń sọ̀kalẹ̀ láti sánmà. Lè ní the best omi pé Ọlọ́run bá dídì rí fáwá sí gẹ́gẹ́ bí àwọn àyà tí mo mú wá lẹ́ẹ̀kan. Allah sọ pé wa anzalna minas samai ma'an tahura, ma'an tahura. Ọlọ́run nípa sọ̀kalẹ̀ láti sánmà omi tó mọ́ kànga, omi tó lábúlà, omi tó mọ́ pọnrán, ó mọ́ fúnra ẹ̀, tó lè mọ́ nǹkan ní omi òjò, omi tó ń sọ̀kalẹ̀ directly. A sọ omi tó pé ìgbà tó ń bọ̀ láti sánmà, ó kọ́, ó rọ̀ sórí pan, ó rọ̀ sórí òrùlé, àṣẹwágbè, ìyẹn lè ní sediment, ó lè ní ìsàlẹ̀, ìyẹn kọ́ là ń sọ. Irú omi bẹ́ẹ̀ a máa treat ẹ o, a lè ṣe bẹ́ẹ̀ yẹn mọ́ o, torí pé ibi tó kọ́ rọ̀ sí yẹn, kò ṣe pé ìdọ̀tí wà níbẹ̀. Àwọn sọ pé omi tó ń bọ̀ láti sánmà pé omi tó mọ́ ni, ìwọ náà ti mọ̀ pé ibi tó kọ́ bọ́ sórí ẹ̀ yẹn, ó lè ti pọ̀ mọ́ ẹ̀gbin bẹ́ẹ̀. So omi bẹ́ẹ̀ a máa treat ẹ̀. Ṣùgbọ́n omi tó ń bọ̀ láti sánmà direct, òun ni omi tó mọ́ jùlọ. So omi yẹn mọ́ fún ara ẹ̀, kò lè sí nǹkan tá a lè fi mọ́ gbogbo nǹkan tí ó tó bùkátà ká mọ́, omi yẹn lè mọ́. So ìyẹn ni source alákọ̀ọ́kọ́ tá a ti máa rí omi tó mọ́ fún ara ẹ̀ tó ti lè mọ́ nǹkan míì. Ẹ̀rí. So èmi nínú àwọn ibi tá a ti lè rí òun náà ni omi inú kànga, omi inú kànga, irú omi báyìí náà ni. Nínú àpẹẹrẹ tá a tún lè mú wá òun náà ni omi tó jẹ́ omi odò. Omi odò, oríṣiríṣi odò ló wà. Àwọn water bodies oríṣiríṣi náà ni gbogbo wa mọ̀. So àwọn seas, àwọn odò ńláńlá, àwọn àgbáńlá odò, àgbáńlá omi, ocean, ẹ̀rí, gbogbo àwọn omi yìí, omi òkun, omi ọ̀sà, ẹ̀rí, gbogbo ẹ̀ pátá náà ni wọ́n mọ́ nípìnlẹ̀ tó mọ́ ni wọ́n fún ara wọn sì lè mọ́ nǹkan míì wọ́n ń ṣàn. Bákan náà ni omi stream, omi odò, river, lára àwọn omi tó jẹ́ pé ó wà lábẹ́ ìpín alákọ̀ọ́kọ́ yìí. Omi spring, omi ìṣẹ́lẹ̀rú, bákan náà omi tó ń dà láti ara, tó ń yọ látara àpáta àbí tó ń dà á lẹ̀ láti òkè àpáta. Gbogbo omi àpáta náà ni wọ́n jẹ́ omi tí ó mọ́ fún ara wọn, tí wọ́n dẹ̀ lè mọ́ nǹkan míì. Ẹ̀rí. Àti àwọn irúfẹ́ omi bẹ́ẹ̀ tó jẹ́ pé natural omi ni wọ́n, natural omi ni wọ́n, gbogbo ẹ̀ náà wà ní abẹ́ omi tó jẹ́ al-ma'u at-tahir al-mutahhiru li ghayrihi, al-ma'u at-tahur, al-ma'u al-mutlaq, omi pọ́nbélé tó jẹ́ pé kò lábùlà rárá, nǹkan kan ò pọ̀ mọ́, ó mọ́ fún ara, ó sì lè mọ́ nǹkan míì. Lábẹ́ omi yìí, òun náà ni omi tó jẹ́ pé ó ṣeéṣe kó yí padà. Omi náà lòun náà nípìnlẹ̀ omi yẹn ó mọ́, ṣùgbọ́n látara pé ó pẹ́ lára nǹkan kan àbí nǹkan kan pẹ́ lára ẹ̀, so ó wá yí padà látara pípẹ́ tí nǹkan kan pẹ́ nínú ẹ̀ àbí pípẹ́ tí omi yẹn pẹ́ lára nǹkan, omi yẹn wá yí padà. Ó omi bẹ́ẹ̀ náà, ìdájọ́ omi alákọ̀ọ́ náà ló máa fóun náà. Òun náà a máa gbé sábẹ́ omi tó mọ́ kan, omi tó mọ́ kànga, omi tó mọ́ pọnrangandan, omi tí ò lábùlà.
Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àwọn omi kan bẹ pé ó máa yí padà látara nǹkan tí ó wà lókè ẹ̀. À ń pè kíni kan ní tọ́hólòbù. Tọ́hólòbù yẹn là ń pè nílẹ̀ Yorùbá, là ń pè ní ojú ewé, là ń pè ní ọ̀ṣíbàtà. Ọ̀ṣíbàtà, àwọn ewé tí ó máa ń wà ní orí omi, máa ń flat yẹn, ojú oró àti ọ̀ṣíbàtà. So òun ni ìran ewé tí máa sábà wà ní orí. So àwọn omi yẹn, àwọn omi tí àwọn ewé báyìí wà, ó ṣe kí wọ́n yí padà, kómi yẹn yí padà pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí. Torí omi yẹn náà yí padà tó yí padà yẹn kò affect omi rárá. So kò affect ẹ̀ rárá. Omi yẹn náà omi tó mọ́ ni fún ara ẹ̀ tó sì lè mọ́ nǹkan mi. So ìyẹn lákọ̀ọ́kọ́ náà wọ́n jẹ́ pé a máa lẹ̀ mọ́ omi lákọ̀ọ́kọ́ yìí. Bákan náà, omi jẹ́ pé ó ń ṣàn kọjá lára àwọn àlùmọ́nì kankan, àwọn nǹkan àlùmọ́nì tó jẹ́ pé àwọn nǹkan yẹn bí àwọn òkúta tí wọ́n máa ń tún dẹ́pọ̀ àwọn òkúta lówó iyebíye. Jẹ́ pé látara àwọn òkúta yẹn náà ni a máa rí àwọn nǹkan tó ṣe ọmọ ẹ̀dá ènìyàn láǹfààní. Tó omi yẹn wá kọjá lára àwọn àlùmọ́nì yẹn, àlùmọ́nì yẹn wá yẹ kí wá rò pọ̀ mọ́ omi yẹn. Ẹ̀rí, irú omi bẹ́ẹ̀ náà kò sí tó ṣe, kódà kí kọ́lọ̀ yẹn yàtọ̀. Tá a bá dé àwọn abúlé kan, á rí pé àwọn omi tí wọ́n mú ń bẹ̀, omi yẹn ní máa dúdú kíríkírí. Bó ṣe dúdú yẹn, wallahi omi yẹn bó ṣe rí nípìnlẹ̀ náà nìyẹn. So nǹkan kan ló yí padà nínú àwọn tó jẹ́ natural things náà ni tómi yẹn ṣàn kọjá lára, òun ló sọ omi yẹn di àdúdú yẹn. Dúdú tómi yẹn dúdú kò sọ omi yẹn di ohun tó mọ̀. Mo mọ̀ pé ní abúlé tiwa ní tipẹ́tipẹ́tipẹ́ ìgbà tá a ṣe wá ń lé, tá a máa lọ sí odò tó pé bàbá àwọn bàbá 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 àwọn bàbá ìyá wa àgbà, pẹjapẹja ni wọ́n, tí wọ́n dẹ̀ lódò. Tó gbà tá a ṣe kéré láti ju ọmọ ọdún 8, 9, 10, tó lè pa kúrò ní abúlé wa. Tó tá a bá ti lọ sí odò bẹ́yẹn, omi tí àwọn bàbá ìyá wa ti máa ń pa ẹja nígbà yẹn, omi tó dúdú ni, omi tó dúdú náà lómi yẹn. Ẹ̀rí. So omi yẹn náà la máa ń mu, kò dẹ̀ ṣe wá ní kankan. Omi yẹn la máa ń mu. Gbogbo nǹkan tá a fi, gbogbo nǹkan fomi ṣe láyé, òun la fi ń gbọ́ oúnjẹ. Ẹ̀rí, tá a bá fẹ́ wẹ̀, òun la máa fi wẹ̀. Tá a bá fẹ́ mu, òun là á mu. So kò dẹ̀ ṣe wá ní kankan. Gbogbo àwọn tí wọ́n mu omi yẹn, kò sí kankan tó ń ṣe wọ́n. Kí ló fà á tó pé omi yẹn náà kò ṣe rí ìpìlẹ̀ náà? Kì í ṣe pé ṣe ni nǹkan tó dáa ló fà á tó fi dúdú rárá. Nǹkan kan ó kọjá lára kankan ni tí nǹkan bá yí padà, kò ní affect omi yẹn. Omi yẹn náà, abala pé ó mọ́ tó lè mọ́ nǹkan náà gbàgbé sí, a máa lẹ́pọ̀ mọ́ ìran alákọ̀ọ́kọ́ nínú ìran omi. Ẹ̀rí, èmi ń bẹ̀ náà, omi yẹn pé kò ní dúdú, ó máa dàbí mílìkì tiẹ̀ ni. Ó máa kọ́lọ̀ mílìkì ló máa mú jáde. Eléyìí náà, omi pọ́nbélé náà ni, omi tó mọ́ fúnra ẹ̀ tó sì lè mọ́ nǹkan mìíràn. Ẹ̀rí. So bákan náà, omi míì ń bẹ, ó máa dàbí omi ìrówó ni. Ìrówó, wọ́n pè ní ọ̀hún nígbà tí òjò bá rọ̀ tí àgbàrá wá ń ṣàn, ẹ wo kọ́lọ̀ àgbàrá yẹn, omi míì bó ṣe máa rí nìyẹn. Wallahi kì í ṣe pé àgbàrá, a ti mọ̀ pé àgbàrá omi tó dáa ni. Ẹ̀rí, ìyẹn kì í ṣe natural. Èyí táwa ń sọ yìí natural ni. Téèyàn bá ń bọ̀, téèyàn bá ń lọ sí Èkó láti Ìjẹ̀bú, Ìjẹ̀bú Òde tó gba express, so wọ́n pè ìlú kan ní ìlú Ọ̀sọ̀sà. Láfítà ìlú Ọ̀sọ̀sà ká tó dé Odò Ògbólú, odò kan ń bẹ, odò kan ń bẹ ńbẹ̀ tá a máa rí pé wọ́n ṣe bíríjì síbẹ̀. Téèyàn bá wo omi yẹn, omi yẹn ṣe ló dàbí ìrówó, ṣe ló dàbí ìgbà tí ó fẹ́ mú colour milk. Ẹ̀rí, omi yẹn omi tó mọ́ ni, bó ṣe rí nípìnlẹ̀ nìyẹn. Tó omi yẹn ó mọ́ fún ara ẹ̀, a sì lè fi mọ́ nǹkan míì. Ó yàtọ̀ sí omi tó jẹ́ pé ìgbà tójò rọ̀, òjò yẹn kí ni òjò wá di ọ̀gbàrá, ọ̀gbàrá yẹn wá ń ṣàn. Wọ́n má sọ pé wọ́n sọ pé omi yẹn torí pé ó dàbí torí ẹ̀kọ́ a lè mú, àmọ́ mi sọ bẹ́ẹ̀ fún ẹ o. Ìyẹn ò ń ṣe omi tó jẹ́ omi ìpìlẹ̀. Ìyẹn a ti mọ̀ pé àwọn nǹkan tó da omi yẹn ń gbà. So àwọn iyẹ̀pẹ̀ tó ń kọjá lára ẹ̀ ló sọ omi yẹn di yẹn. Ṣùgbọ́n èyí tèmi ń sọ yẹn, omi ìpìlẹ̀ nìyẹn. Ṣé yé wa bẹ́yẹn sì? So ìran irú omi báyìí náà a máa lẹ̀ pọ̀ mọ́ ìran alákọ̀ọ́kọ́ nínú ìran omi. So eléyìí ni alákọ̀ọ́kọ́. So ìran ẹlẹ́ẹ̀kejì nínú ìran omi, nínú àwọn ìran omi tá a sọ pé mẹ́ta ni ní ìpìlẹ̀, òun náà ni tí wọ́n ti wá tó mú yẹn wá, kí wá ní ìdájọ́ omi tí a kọ́kọ́ mú wá yìí? Omi tá a sọ pé ó jẹ́ al-ma'u at-tahiru al-mutahhiru li ghayrihi, al-ma'u at-tahuru, al-ma'u al-mutlaq. Kí ni ìdájọ́ ní ṣẹ̀ríà Islam? Irú omi báyìí, hadha an-naw'u min al-ma'i, irú ìran omi báyìí yusta'malu li raf'i an-najasat al-hissiyya wal-ma'nawiyya. Gbogbo tó ń jẹ́ ìran ẹ̀gbin la lè fi gbé kúrò lára. Irú omi báyìí, gbogbo tó ń jẹ́ ìran ẹ̀gbin la lè fi gbé kúrò lára. So a lè fi gbé al-khabath, a lè fi gbé kúrò lára, a lè fi gbé al-hadath kúrò lára. Kí la ń pè ní al-khabath? Òun náà ni pé kí ẹ̀gbin Tí ó ṣe sí wa lára tá a fojú ara rí báyìí, àbí ó ṣe sí aṣọ wa ni, àbí àyè tá a ti fẹ́ kírun, ẹ̀gbin tó bá ti wà ń bẹ̀ kọ́ bá sùn a máa fojú ara rí báyìí. Irú ẹ̀gbin bẹ́ẹ̀ a pè ní an-najasat al-hissiyya. Omi yìí a lè fi mọ, a lè fọ̀ kúrò tí wọ́n bá ṣe sí wa lára báyìí, a lè fomi ẹ̀ fọ̀. Tó yẹ pàṣẹ wa ló ṣe sí ká tó kírun, a fẹ́ fàṣọ yẹn kírun, a máa fi fọ̀. Bákan náà, àbí láti fẹ́ kírun, adìyẹ yàgbẹ́ síbẹ̀, nǹkan míì ló yàgbẹ́ síbẹ̀ ni, àbí nǹkan kan tí ò mọ́ tó ń rùn ló ṣe síbẹ̀ ni, àbí ọmọ wọn tọ̀ síbẹ̀ ni, àbí wọ́n yàgbẹ́ síbẹ̀ ni, àbí nǹkan kan bẹ́ẹ̀, a máa kí ni omi yìí náà ló máa kí wọ́n fọ̀ bẹ́ẹ̀. Ẹ̀rí orú mi àlẹ́ fi ṣe. Bákan náà, tó ń gbogbo tí ń jẹ́ hadath, tó ń jẹ́ ẹ̀gbin àìfojúrí náà lálẹ́ fún mi ṣe. Tá a bá ya só, tá a fẹ́ kírun, omi náà fi ṣàlùwàlá. Tó a lè fi ṣàlùwàlá. Bákan náà, tá a bá yàgbẹ́, tá a bá tọ̀, omi yìí a lè fi ṣe, a lè fi sáré, ká fi kíni, ká fi tàǹbà kúrò níbi ìtọ̀ àbí kúrò níbi ìgbẹ́. Lẹ́yìn ìgbà tá a bá ti wá, tá a ti tàǹbà tán, tá a fẹ́ ṣàlùwàlá, omi náà a lè fi ṣàlùwàlá. Obìnrin tó yẹ kó dáràn jánábà, obìnrin tó dáràn jánábà, ọkùnrin tó dáràn jánábà, omi yìí náà ló máa fi wẹ̀ jánábà yẹn. So ó wọlé láti fi wẹ̀. Bákan náà, gbogbo tó ń jẹ́ ìran ìwẹ̀, obìnrin tó ṣẹ̀ṣẹ̀ yẹlà tán, obìnrin tó ṣẹ̀ bímọ tán, so gbogbo tó ń jẹ́ ìran ìmọ́ra nínú Islam láti fún mi ṣe. Bákan náà ni pé gbogbo nǹkan tó jẹ́ nǹkan ìlò ilé tí kì í ṣẹ̀sìn, a fẹ́ wẹ̀ ni, a fẹ́ ṣanra ni, a fẹ́ mumi ni, a fẹ́ tẹ̀bà, a fẹ́ ṣe ìrẹsì, gbogbo ń tà ń fomi ṣe tó jẹ́ domestic use náà láti fomi ṣe. So ìdájọ́ eléyìí nínú ṣẹ̀ríà Islam rèé. Ìran ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ omi náà ni al-ma'u at-tahiru fi nafsihi ghayru mutahhirin li ghayrihi. Al-ma'u at-tahiru fi nafsihi, tó mọ́ fún ara ẹ̀ lóòótọ́, omi yẹn mọ́ fi aslihi, omi yẹn mọ́ lóòótọ́, ghayru mutahhirin li ghayrihi, ṣùgbọ́n bó ṣe mọ́ tó yẹn kò lè mọ́ nǹkan mímọ́. Ó yàtọ̀ sí tàkọ́kọ́ yẹn. Alákọ̀ọ́kọ́ yẹn mọ́ fún ara ẹ̀, ó tún lè mọ́ nǹkan míì, ṣùgbọ́n eléyìí ó mọ́ fún ara ẹ̀, ṣùgbọ́n a lè fi mọ́ nǹkan míì. Wa huwa ala thalathati aqsam, ní àtúnkùn náà sí mẹ́ta. Tàbí gbogbo àwọn ìran omi yẹn nípìnlẹ̀ ní mẹ́ta ni wọ́n. Àti sọlá ọkọ èyí tá a tún máa lẹ̀ pọ̀ mọ́ òun àti ṣàlàyé yẹn náà, àti ṣàlàyé ìdájọ́ wọn. Ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì yìí ń sìn tó jẹ́ pé omi jẹ́ pé ó mọ́ fún ara ẹ̀, ṣùgbọ́n tí kò lè mọ́ nǹkan mi, àlóhùn náà pín sí bí mẹ́ta. So alákọ̀ọ́kọ́ nínú ìyẹn, òun là ń pè ní al-ma'ul musta'mal. Ó jẹ́ pé à ń sọ nípa omi, ìran kejì nínú omi nípìnlẹ̀ ni mo ṣàlàyé yìí, òun á sọ pé ó pín sí mẹ́ta. Alákọ̀ọ́kọ́ nínú ìyẹn mo fẹ́ mú wáyé. So omi, ìran omi alákọ̀ọ́kọ́ tó jẹ́ pé omi tó mọ́ fún ara ẹ̀ tí kò lè mọ́ nǹkan míì, alákọ̀ọ́kọ́ ń bẹ̀ òun náà ni al-ma'ul musta'mal. Al-ma'u al-musta'mal èyí là ń pè ní used water, omi tá a ti lò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀rí omi tá a ti lò, báwo ni ó ṣe lè jẹ́, báwo ló tún lè ṣe jẹ́ omi tí a máa lè lò fún ṣẹ̀ríà ni àbí fún nǹkan ìlólè? Táwọn pé al-ma'ul musta'mal, báwo ló ṣe lè wà, báwo ló ṣe lè bẹ́ẹ̀? Ṣe pé tó wá lọ pé a lo omi bẹ́ẹ̀ bá faṣọ, tẹ́ẹ̀ bá fomi faṣọ, ẹ̀rí tí bá taṣọ bá dọ̀tí, tẹ́ẹ̀ fẹ́ fọ, omi la máa lò, a dẹ̀ máa nídìí ọṣẹ, detergent kankan bẹ́ẹ̀ yẹn a máa dà sí. Ẹ̀rí ṣé omi bẹ́ẹ̀ yẹn ń sìn yìí, ṣé wọn lágbà lérò? Rárá, ìyẹn náà al-ma'ul musta'mal náà lòun náà, use water lòun, kì í ṣe yẹn là ń sọ o. Ẹni tó yàgbẹ́ ń sìn tó wá tàǹbà, àsúnyìn pé wá gbé omi yẹn wá gbé síbi kan, omi yẹn náà ó ti lò ó, kì í ṣe yẹn là ń sọ o. Ẹni tó tọ̀ tó tàǹbà tó wá gbé omi yẹn síbi kankan, kì í ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Ìran omi tán ìyẹn náà, ìran kan náà, ìran omi tí wọ́n lò. Ṣùgbọ́n ìran omi tí wọ́n lò táwa ń sọ, máa fún alápẹ̀rẹ̀ méjì. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀, omi jẹ́ ti pé ẹni tó fẹ́ ṣàlùwàlá tó gbè síbi kan, mùsùlùmí tí ó ti wẹ̀ ìgbẹ́ ara, ìwẹ̀ kankan, ó ti wẹ̀wẹ̀ kankan, ó ti mọ́. Nígbà tó wá bí àwọn ògbà omi scarce, òun omi díẹ̀ tó wà nílé, wọ́n fẹ́ minimize, wọ́n fẹ́ lò díẹ̀ díẹ̀, wọ́n lè fi ṣe nǹkan tó pọ̀. Wá òkú kí o, àwọn fẹ́ save omi. Lẹ́yìn ìgbà tó ti wẹ̀ ìwẹ̀ ara ẹ, ó wá mú omi, ó wá ṣẹ̀fẹ̀ wá ṣe àlùwàlá, àbó fẹ́ wẹ̀ ni, ó ṣẹ̀ wá ní pé ìwẹ̀ ara yẹn ó ti lu kankan, ó ti lọ́ṣẹ, ti gbé àwọn ìgbín tó ṣe fojú rí, ti gbé kúrò lára. Ó ṣẹ̀ wá fẹ́ gbé ẹ̀gbin àìfojúrí, fẹ́ gbé kúrò lára láti lè ẹni tó máa lẹ́tọ̀ọ́ láti jọ́sìn fún Ọlọ́run Allah. Ó wá gbé omi yẹn, bóyá àlùwàlá ló ṣe ní o, bóyá ìwẹ̀ ló wẹ̀ ni, ó wá gbé sínú bóòlù àbí kọ̀ǹténà kan. Omi yẹn náà, omi tí a ti lò ní al-ma'ul musta'mal. Kí ni àwọn afá sọ nípa omi bẹ́ẹ̀? Ẹ̀rí nínú ìran omi al-musta'mal ni tó nǹkan nìyẹn. Ọ̀nà kejì tí a tún lè padà fi tá lè gbà rí omi tí a ti lò nínú ṣẹ̀ríà Islam, òun ni pé kí èèyàn ṣàlùwàlá báyìí. Bó ṣe ń ṣàlùwàlá yẹn, kó dẹ̀ máa gbé omi yẹn, Mo ṣe ń ṣàlùwàlá yẹn, káwọn míì dẹ̀ máa kí ni kọ́ dẹ̀ máa ṣe àlùwàlá látara omi àlùwàlá yẹn. Ètò ònídìí pé wọ́n ṣe máa gbé táwọn akọ́ni mo kọ́ sọ yẹn, wọ́n gbé omi tí wọ́n fi ṣàlùwàlá àbí omi tí èèyàn fi wẹ̀ tí èèyàn gbé sínú kankan. Eléyìí wọn ò gbé omi, wọ́n ṣe ń ṣàlùwàlá yẹn lọ báyìí náà ni ẹlòmíràn kí n tó kọ́wọ́ sábẹ́ tó fi ń ṣàlùwàlá. Eléyìí náà omi tí wọ́n ti ṣàlùwàlá yẹn tí ẹnìkan tó wọ́n ń gbé sálẹ̀ tó wọ́n ti ń ṣàlùwàlá, òun ni àlùmọ́, òun náà jẹ́ àlùmọ́ olùsítàmù. Ó yẹ pé ìyẹn kò sì fẹ́ nìkan kan mọ́ lórí ilẹ̀ ayé. Ẹni tí ó ṣe bẹ́ẹ̀ rí náà ni àánú sàṣàlà táwọn bí òde tí ò dẹ̀ kọ̀ fáwọn sàlá láti ṣe bẹ́ẹ̀. Ànábì ń ṣe nígbà tó wà láyé. Ẹ̀rí gbogbo tó ti lè jẹ́ asar ara ànábì sàlá nígbà tó wà láyé, àwọn nǹkan ló mọ́. Gbogbo nǹkan tó bá jáde lára ànábì tó jẹ́ orípa ànábì gbogbo ló mọ́. Débi ogún ànábì sàlá, ogún ànábì ó mọ́. Òórùn ẹ̀ gan ó fẹ́ dùn ju àlìmísìkì lọ. Gbogbo la mọ̀ tán pé ní àlìmísìkì, lọ́fíńdà àlìmísìkì. So òórùn ara ànábì sàlá ó tó fanimọ́ra ju àlìmísìkì lọ. Òun ló fà á tí ìyá wa Umu Sulaim tó jẹ́ ìyá àfàwà Anas bin Malik radiyallahu ta'ala anhuma wa ardahuma, òun ló fà á nígbà táwọn sọlá tó lọ rẹjú nílé wọn jọ kan táwọn wa tó bá ń ṣe òògùn, ìyá wa Umu Sulaim bẹ́ẹ̀ kí ni ó dẹ̀ ń fa, ó ń fa òògùn ara ànábì sọlá, ó dẹ̀ ń fa báyìí, ó dẹ̀ ń fa sínú. Ànábì wa jí bá ń bẹ̀ gbà, ìyá Umu Sulaim, ewu ló ń ṣe yìí? Ní òògùn ara yẹn ni òun fa sínú ìgò, òun fẹ́ fi ṣe tíìbù ni, òun fẹ́ fi ṣe bí lọ́fíńdà ni. Òun bẹ̀rẹ̀ sọ̀rọ̀ eléyìí lójú ayé ànábì sálàm. Lára tó ṣẹlẹ̀ náà pé nígbà táwọn sálàm wà láyé, táwọn bá tó bá tó tọ́ tó wọ̀ kẹlẹ̀bẹ̀ ṣe àwọn tàbí wọ́n máa ń lé mú ni, gẹ́gẹ́ bó ṣe fẹsẹ̀ rìn nínú àkọsílẹ̀. Àwọn sàbí ànábì sálàm táwọn bá tó bá tutọ́ àbí wọ̀ kẹlẹ̀bẹ̀, wọ́n máa lé mú, wọ́n máa fi para, torí pé nǹkan yẹn àlùbáríkà bẹ́ẹ̀, wọ́n wá tàbárù pẹ̀lú ẹ̀ lójú ayé ànábì sálàm lélẹ́yìí o. Kò dẹ̀ lẹ́tọ̀ọ́ sẹ́ni bọ̀ tí pé àgbàdà tó gbọ́ wípé lẹ́yìn ìgbà táwọn bí kú, Abubakar ṣe bẹ́ẹ̀, Umar ṣe bẹ́ẹ̀, àti wọn tó kù náà àwọn sálàfù wà dáadáa ìyá tó ṣe bẹ́ẹ̀ òkú yẹn bá ṣe bẹ́ẹ̀ lè ṣírùkù ẹ̀kọ́ ni. Ṣùgbọ́n lójú ayé àná sálàm, ànábì ṣe bẹ́ẹ̀, kò sì kọ́ fáwọn sàbí láti ṣe bẹ́ẹ̀. Láwọn táwọn sàbí ṣe náà ni pé níjọ́ kan sálàm ó ń ṣe àlọ́lá, àwọn sàbí kí ni wọ́n á dẹ̀ máa, wọ́n máa gbé omi táwọn fi ṣàlọ́lá yẹn, wọ́n dẹ̀ máa gbọ́ sábẹ́ wọn fi ṣàlọ́lá tiwọn. Omi táwọn bí lò yẹn gan lómi èyí táwọn ṣẹ́ tó ń lò lábẹ́ tànúbí yẹn, alimọ́wò almustamol ni, alimọ́wò almustamol ni. Ànábì lè kọ̀ fún wọn. Kódà àwọn sàbí wọ́n máa bára wọn jà lórí ẹ̀ pé èmi ni mo fẹ́ gbé, èmi ni mo fẹ́ gbà, èmi ni kíní kan, tẹ́ pé wọ́n máa tira wọn dànù ńbẹ̀. So eléyìí tí mo sọ yìí ní àdáyanrí lójú ayé àná sálà kò ṣẹlẹ̀, ṣùgbọ́n ìran omi almustamol náà lòun náà. Ṣùgbọ́n lónìí ṣáà lè ṣe àṣẹ náà. Ṣùgbọ́n èyí tí mo kọ́ mọ́ láwọ̀kọ́ yẹn, ìyẹn sì pọ̀ sí gbogbo kéèyàn ṣàlọ́ lára kó wá gbé omi yẹn, àbí yẹn wẹ̀ kó wá gbé omi yẹn. Omi yẹn nínú ṣẹ̀ríà Islam wọn ni a lè pè ní omi yẹn fún ara, pápá jùlọ tábà tí orí tó jẹ́ ìdọ̀tí. But ẹni tó wẹ̀ yẹn, ó ti wẹ̀ already tẹ́tẹ́lẹ̀. Ẹni tó fẹ́ ṣàlọ́ ó ti wẹ̀ tẹ́tẹ́lẹ̀. So omi tó wá gbè sílẹ̀ yẹn, omi yẹn ó mọ́ fún ara ẹ̀, tó pé ẹni tí ó lo omi yẹn kì í ṣe pé ẹ̀gbin kan bẹ lára ẹ̀. Ẹ̀gbin tó wù tó yẹ kó tó dàbí kó wà lára ẹ̀ tẹ́tẹ́lẹ̀, ó ti gbé kúrò pẹ̀lú kànkàn, pẹ̀lú ọṣẹ. So eléyìí ìjọsìn ni ó fẹ́ fi ṣe. So omi tó wá gbè yẹn nínú ṣẹ̀ríà Islam, abẹ́ omi ló wà, abẹ́ omi alimawu at-tahiru fi nafsi, omi tó mọ́ fún ara ẹ̀, ghayru mutahhirin li ghayri, ṣùgbọ́n tá a lè fi mọ́ nǹkan míì òun náà ni. Ṣùgbọ́n irú eléyìí gangan alimawu musta'mal yẹn, kí wà ní ìdájọ́ ẹ̀? Ma hukmuhu fil Islam, fi shari'ati Islam, kí ìdájọ́ ti tiẹ̀? Àwọn afáàsọ pé irú omi báyìí tó jẹ́ alimawu musta'mal, yajuzu isti'maluhu li izalati najasat anil bashara. Irú omi bẹ́ẹ̀ a lè fi gbé ẹ̀gbin kúrò nínú skin wa tí ẹ̀gbin bá ṣe sí wa lára, a lè fi omi bẹ́ẹ̀, omi tó jẹ́ al-ma'ul musta'mal, omi tí a ti lè use water yẹn, a lè fi gbé ẹ̀gbin kúrò lórí lára ní ara skin wa. Bákan náà, a lè fi gbé ẹ̀gbin kúrò nínú aṣọ wa àti àwọ̀. Bákan náà, ààyè tí a ti fẹ́ kírun tẹ́gbin wà bẹ́ẹ̀, a lè fi omi, a lè fi fọ́bẹ̀, kò sí tó burú ńbẹ̀. A lè lo omi yẹn. Kódà a lè lo waqad yusta'mal lil istinja, tá bá yàgbẹ́ àbí tá bá tọ̀, tá bá rí omi míì tá lè lò, a lè lo òun náà tó sì wà láǹbẹ̀. Èèyàn yàgbẹ́, èèyàn tọ̀, omi al-ma'ul musta'mal yìí, a lè kíni, omi tó jẹ́ use water yìí, a lè fi gbé ẹ̀gbin kúrò lára. Ẹ̀rí ẹ̀gbin al-khabath, ẹ̀gbin tó ṣe fojú rí, ìgbẹ́ àbí kẹ́ ìtọ̀ àbí àwọn ẹ̀gbin míì náà tó lè ṣe sára, tó lè ṣe sí aṣọ, tó lè ṣe sí ìdájọ́ kí wọ́n so oró mi àlè kíni. Ṣùgbọ́n walakin la yusta'mal li raf'i al-hadath la al-asghar wala al-akbar. Ṣùgbọ́n a lè fi gbé ẹ̀gbin àìfojúrí Kékeré àti ńlá a lè gbé kúrò. Stand tí àwọn apá kan nínú yẹn. Ẹ̀rí pé omi yẹn o, a lè fi ṣe àlùwàlá. Àlùwàlá òun náà ni ìmọ́ra kékeré. Àlùwàlá ìmọ́ra kékeré ni tá a máa fi ń gbé ẹ̀gbin àìfojú kékeré kúrò. Bákan náà, alhadath alakbar, òun ni ẹ̀gbin ńlá àìfojúrí jẹ́ pé a máa ń lo ìmọ́ra ńlá láti gbé kúrò. So wọ́n lóru mi báyìí, a lè fi gbé ẹ̀gbin kékeré kúrò, a lè fi ṣàlùwàlá. Bákan náà, a lè fi gbé ẹ̀gbin ńlá, a lè gbé kúrò. Ẹ̀rí a lè fi àwọn afá tó pọ̀ jù náà afá ló sọ bẹ́ẹ̀. Bí a ti pé èyí tó jẹ́ tójú ayé àná sálámù yẹn, àwọn sàbí yẹn fi ṣàlùwàlá. So wọ́n gbà pé ìyẹn ti mọ́ lójú ayé àná sálámù. Ẹnìkan ò lè délé ní kí wọn kọ́ pé ayé ṣé wù pé òun jẹ́ ajíbọ́lọ́run bá sọ̀rọ̀, àjíbá ànábì sọ̀rọ̀. Ń bẹ náà àwọn àfáà kan lónìí tẹ́ pé àwọn máa ń bọ́lọ́run sọ̀rọ̀ ni. Ẹ̀rí ìnágijẹ́ wọn nìyẹn, àfáà ajíbọ́lọ́run bá sọ̀rọ̀. Ó dẹ̀ bákan náà wọ́n máa ń bá ànábì sọ̀rọ̀, kódà wọ́n máa ń bá ànábì dáwọ̀kẹ̀. Ó ń bẹ náà àfáà tí wọ́n kílè mú bẹ́ẹ̀. Ẹ̀rí tí gbogbo ayé ìgbà tí wàá kílẹ̀ àbàtẹ̀rẹ̀ tó kílẹ̀ tó kílẹ̀ mọ́ ẹ̀, àfáà wa Tijani, Ahmad Tijani, pé kí ni ó kílẹ̀ mọ́ ẹ̀ nínú ránà sọ́lá nífẹ̀ẹ́ tètè báyìí lójúkorojú, kódà ó fún un ní Salatul Fatih ẹbí wa ṣe máa ń kà á tó sì rújú ìwé wọn khairu shahidi Jawahirul Ma'ani bẹ́ẹ̀ o, kò sí ọ̀rẹ́ ọgbọ́n dá sí. Báwọn bá lọ tún ní ìtẹ̀ lónìí tí wọ́n lọ wo kíní yẹn bẹ́ẹ̀, àìmọye àwọn ohun tẹ̀ tó ti tẹ̀ sẹ́yìn tó ń bẹ lọ́wọ́ kálukú. Tó tẹ́ lọ tábà lọ síbẹ̀, ààrẹ tó ń sọ náà pé òun máa ń bá níbi sọ̀rọ̀ lójúkorojú báyìí, kì í ṣe lójú oorun. Kódà lára pé òun láǹfààní láti máa bá níbi sọ̀rọ̀, àbí fóun ní Salatul Fatih. Salatul Fatih kẹ́rin tẹ́yìn bá ti wá kà ó lórí ju Kùránì lẹ́ẹ̀mẹ́fà, èyí tó kéré jù nìyẹn. Èyí tó tún ojú tó tútù yẹn náà wà, ṣùgbọ́n ká mú èyí tó kéré jù pé Salatul Fatih yẹn ó lórí ju Kùránì tó jẹ́ Kùránì tó náà bá sọ̀kalẹ̀ fún àwọn sálà, ó lórí jù lọ lẹ́ẹ̀mẹ́fà. Àdàbò tánà náà bí ọ̀pọ̀ lélẹ̀ tó rọ àwọn àfa bẹ́ẹ̀. So tán bá sọ lé ní pé tí àwọn bá ti ń ṣàlọ́lá o, kí nǹkan tí yẹn bá ti wá ń ṣe àlọ́lá pẹ̀lú omi àlàlá wọn pé tó burú bẹ́ẹ̀, àsọ pé ṣàìtàn àwọn lè tó kò sẹ́ni kan tó tún lóore tó Abubakar As-Siddiq lẹ́yìn àwọn sàlám, kò ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn Abubakar nínú àlùmọ́ ẹni tó tó kàn náà ni Umar ibn Khattab Al-Faruq, kò ṣe bẹ́ẹ̀. Usman ibn Affan kò ṣe bẹ́ẹ̀. Ali ibn Abi Talib kò ṣe bẹ́ẹ̀, àti gbogbo àwọn al-asharatul mubashsharun min as-sahaba àtàwọn tó tún tẹ̀lé wọn nínú àwọn sahaba al-ajilla tí wọ́n tó ṣe bẹ́ẹ̀. So ṣé àwọn ẹni tẹ̀sẹ̀ wá dé lánàá yìí, ẹni wá lórí jù wọn lọ. So túmọ̀ sí pé eléyìí ò sí má, kò sí má. Àṣà táwọn oníṣòwò máa ń dá pé kún inda sheikhika bimanzilati al-mayyit àbí kal-mayyit sọ̀fọ̀lá, kún inda sheikhika kal-mayyit, máa bẹ lọ́dọ̀ ṣéwù ẹ̀ bí tòkú bí òkú. Ohun tá ṣéwù bá ṣe tó jẹ́ nǹkan tó kúrẹ̀ ká tó kàkà yẹ ògbé tá a dákẹ́ nígbà tí òkú tó wà níbi kan ní òkú kẹ̀kẹ́ sọ̀rọ̀. Ìwélé yìí àsọkúsọ ni, àsọgbọ́n ni. Àwọn sàbí wọn ò ṣe bẹ́ẹ̀, wọn ò ṣe bẹ́ẹ̀ ṣe lójú ayé àwọn sọ́lá nítorí wọn bá tó fi iṣẹ́ rán wọn ṣe bẹ́ẹ̀. Wọn bá ní ìbéèrè, wọn á béèrè lọ́wọ́ ànábì sọ́lá. Wọn fànà bí ní respect lóòótọ́, ṣùgbọ́n ìjọ ìkan ti béèrè pé wọ́n béèrè béèrè, ṣùgbọ́n ẹ̀yìn sìn ẹnì kan lè má béèrè mọ́ pé àyà kíkó ni kí ẹ sọ pé ṣé tẹ́ ṣe kí tó fà tẹ́ ṣe ẹ rí pé wọ́n yájú bẹ́ẹ̀ ni wọ́n sàbí dẹ̀ ń béèrè ìrẹsì láì fún bẹ́ẹ̀. Tó ń tí à ń sọ ni pé al-ma'ul musta'mal, àyí tó súnmọ́ jù nínú ìdájọ́ táwọn afáà fún ni pé a lè lò ó láti gbé àwọn ẹ̀gbin tó ṣe fojú rí, ìgbẹ́, ìtọ̀ àtàwọn ìwọ̀n ẹ̀gbin míì tó ṣe sí ara ní, tó ṣe sí ìyàn láṣọ ní, àti tó ṣe sí tí èèyàn fẹ́ kírun, èèyàn lè gbé kúrò, èèyàn lè fi omi gbé kúrò ńbẹ̀. Bákan náà, tí èèyàn bá rómi, tí èèyàn bá tọ̀, èèyàn lè fi tàǹbà, èèyàn lè fi fọ̀ díẹ̀ nígbà tó bá yàgbẹ́, ṣùgbọ́n a lè fi ṣàlùwàlá, a sì lè fi ṣe ìwẹ̀. Ẹ̀rí eléyìí ló súnmọ́ jù táwọn àfáà tí wọ́n sọ. Eléyìí ni ìran alákọ̀ọ́kọ́ nínú lábẹ́ omi tó mọ́ fún ara ẹ̀ ṣùgbọ́n tí kò lè mọ́ nǹkan míì. Tí wọ́n ẹlẹ́ẹ̀kejì ní lábẹ́ omi, ìran omi ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ omi tó mọ́ fún ara ẹ̀ tí kò lè mọ́ nǹkan míì, òun náà ni al-ma'u alladhi khalatahu shay'un min al-ma'i'at at-tahira. Omi tó yẹ sí pé àwọn nǹkan míì táwọn náà dàbí liquid, a ti mọ̀ pé omi liquid ni, solvent ni, universal solvent òun náà lómi. So ohun nǹkan míì tóun náà jẹ́ liquid, òun náà wá tó wá ṣe sínú omi yẹn. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ liquid tó ṣe sínú omi yẹn, ó jẹ́ nǹkan tó mọ́ tá a máa ń jẹ, tó ṣe é consume, kódà tí máa ń ṣe ara lóore, ó wá dà sínú omi yẹn. Ẹ̀rí gẹ́gẹ́ bí kíni? Kàlábà, Gẹ́gẹ́ bí wàrà, gbogbo alámọ̀ wàrà, milk, àti mọ̀ pé milk nǹkan tó ṣe jẹ ni, tó ń ṣara lóore ni, ó sì mọ́. So liquid ni, ó wá ṣe sínú omi tó jẹ́ liquid, tó jẹ́ solvent nípìnlẹ̀, omi tó mọ́ nǹkan dandan tó lábùlà, ó wá ṣe sínú ẹ̀. Àbí alkhal, alkhalu àwọn náà funfun báyìí, ẹ fẹ́ lè má mọ̀ yàtọ̀ láàárín òun àti omi. Tó bá gbé sílẹ̀ báyìí, àgbà tí èèyàn bá gbóòórùn àbí tí èèyàn bá tọ́ òórùn àgbà lè fi ń ṣomi ojú omi gan, wọ́n extract látara àwọn fruit kan ni. A máa ń lò ó, àwọn tí wọ́n mọ̀ nípa prophetic medicines wọ́n máa ń lò, wọ́n sì wọ́n mọ̀ nípa ẹ̀ dáadáa. Fẹ́ eléyìí náà ẹ̀ ní fẹ́ mọ̀ yàtọ̀. So tó ń lọ báyìí pé wọ́n náà ṣe sínú omi tó jẹ́ pọ́nbé, omi pọ́nbélé, natural water, ẹ̀rí, àbí nǹkan tó tún jọ méjèèjì yìí, ẹ̀rí. So tí nǹkan ìbá wá ṣe sínú omi yẹn, idha lam yataghayyar awsafu ath-thalatha, idha lam tataghayyar awsafu, yani awsafu al-ma'i, tí àwọn ìròyìn omi yẹn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ìtọ́wò ẹ̀, òórùn ẹ̀, ìtọ́wò ẹ̀ ò yí padà. Bákan náà, òun náà ní kíni o, òun náà ní òórùn ẹ̀ kò yí kíni, kò yí padà, àwọ̀ ẹ̀ náà yí kíni, kò yí padà. So nígbà náà oró omi yẹn, yajuzu isti'malu li raf'i al-khabath. Oró omi yẹn àgbàláyè níwọ̀n tí tó bá ti affect ìròyìn mẹ́ẹ̀ta tómi yẹn ní, mílìkì tó ṣe sínú omi yẹn àbí khal tó ṣe sínú omi àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ń mọ́ tó jẹ́ liquid bẹ́ẹ̀ tó bá ṣe sínú omi yẹn, wọ́n ní omi yẹn kò affect ẹ̀. So a lè fi gbogbo nǹkan tó jẹ́ ìran ìmọ̀ra a lè fi ṣe, a lè fi gbé al-hadath, al-khabath, a lè fi gbé kúrò. Ní ẹ̀ bá rẹ̀gbin lára ẹ̀ àbí nínú aṣọ tó wọ̀, lára aṣọ tó wọ̀ àbí níbi tí ó ti fẹ́ kírun, ó lè fi clean ẹ̀. Tí ẹ̀ bá yàgbẹ́, tí ẹ̀ bá tọ̀, kí ni ó lè kí ni, ó lè fi tàǹbà ẹ̀. Kódà ń bẹ náà àfáà míì kan pé ìyẹn kan lè fi kí ni, ìyẹn lè fi ṣe mọ́ra, ìyẹn lè fi kí ni, ìyẹn lè fi ṣe taharatu al-kubra, ìyẹn lè fi wẹ̀. Bákan náà ìyẹn lè fi àtaharatu sughra, ìyẹn lè fi ṣàlọ́lá, ìyẹn lè fi kí ni, ìyẹn lè fi wẹ̀. Àwọn afáà kan sọ bẹ́ẹ̀. Àwọn kan tó sọ pé rárá, pé a lè fi gbé àwọn ìgbín kúrò lára nínú aṣọ níbi tí a ti fẹ́ kírun, a lè fi tàǹbà tàbá yàgbẹ́ tán, tàbá tọ̀ tán, ṣùgbọ́n a lè ṣàlùwàlá, a sì lè fi àwọn kan náà sọ bẹ́ẹ̀ ẹ̀rí. So wọ́n nígbà tó omi yẹn ò bá ti yí padà, ẹlẹ́gbẹ́ pé omi náà kọ́, ẹlẹ́gbẹ́ pé omi náà omi ìpìlẹ̀ náà ni. So kò sí tó burú bẹ́ẹ̀ ká fi ṣe gbogbo tó ń jẹ́ ìran ìmọ́ra ẹ̀rí. Bákan náà gbogbo nǹkan tí ó jẹ́ nǹkan èlò ilé a lè fi ṣe, àti omi tó jẹ́ àlùmọ́ mustamod yẹn, omi used water àti ṣàlàyé síwájú yẹn. So òun náà gbogbo tó ń jẹ́ nǹkan èlò ilé a lè fi ṣe, a lè fi mu gàrí ẹ́, a lè fi tẹ̀bà ẹ̀, gbogbo nǹkan tó jẹ́ nǹkan oúnjẹ tá a máa ń ṣe àwọn domestic use nǹkan la lè lò ó, àti eléyìí tí mo ṣe sọ yìí tó ń jẹ́ jẹ́ pé nǹkan tó mọ́ tó jẹ́ liquid tó rò pọ̀ mọ́ omi ìpìlẹ̀ tí ó bá ti yí gbogbo, tó bá ti yí kankan náà ìròyìn mẹ́ta tó bá ti padà, ẹlẹ́gbẹ́ pé omi náà ni, omi tó mọ́ nípìnlẹ̀ náà ni. So kò sí nǹkan tá a lè fi ṣe. Àwọn ẹ̀yà gbára gbogbo nǹkan tó kù la lè fi ṣe, ṣùgbọ́n a lè fi ṣe àlùwàlá, a sì lè fi ṣe, a lè fi wẹ̀. So ẹnu kò lórí ìyẹn. So tí èèyàn bá mọ̀ tó dá lójú ní lábẹ́ bẹ́ẹ̀ kí ó ṣe. So àmọ́ idha taghayyarat awsafu ath-thalatha, ṣùgbọ́n tó yẹ pé àwọn ìròyìn mẹ́ta yẹn ti wá lọ yí padà, bí àìkan ló yí padà ń bẹ́ẹ̀ ni àbí gbogbo mẹ́ta ló yí padà látara dídàpọ̀ tí omi ní tó dàbí omi yẹn, tó dàbí tó jẹ́ liquid yẹn, but tó yẹ pé kì í ṣe omi gangan, liquid ni, ó sì mọ́ fún ara ẹ̀, ó wá dà sínú omi tó ń mọ́ nípìnlẹ̀, ṣùgbọ́n wá lọ affect ẹ̀, ó ti affect ìtọ́wò ẹ̀ àbí ó ti lọ affect òórùn ẹ̀, aha, omi bẹ́ẹ̀ yẹn a lè fi ṣe tó ń jẹ́ ìmọ́ra, a lè fi ṣe tó ń jẹ́ ìmọ́ra, a lè fi gbé ẹ̀gbin kúrò, a lè fi táḿbà, a lè fi gbé ẹ̀gbin kúrò lára wa, a lè gbé ẹ̀gbin kúrò nínú aṣọ wa, a lè gbé ẹ̀gbin kúrò níbi tí a lè fẹ́ kírun, a lè fi táḿbà nígbà tá a bá tọ̀, nígbà tá a bá yàgbẹ́, a lè fi táḿbà ẹ̀rí, wọn náà lè fi kankan nú ẹ̀. Ṣùgbọ́n omi yẹn a lè lò ó fún nǹkan àwọn domestic use wa, a lè fi jẹ́ pé káàbù ṣe sí omi tí mílìkì ṣe sí, so a lè fi mu gàrí, a lè fi tẹ̀bà, a lè mú lásán. Àwọn nǹkan tó ṣe sí yẹn kì í ṣe nǹkan tó dáa, àwọn nǹkan tó kó wúlò fara gan, tó wúlò fara gan àti fún tó bá jẹ mọ́ ìjọsìn ni. So eléyìí ní position àwọn àfáà tó súnmọ́ jùlọ. Naam.
Naam, so eléyìí òun náà ni ìran ẹlẹ́ẹ̀kejì lábẹ́ ìran omi ẹlẹ́ẹ̀kejì. Omi mẹ́ta, ìran omi mẹ́ta ló wà. Alákọ̀ọ́kọ́ ni al-ma'u at-tahiru al-mutahhiru li ghayrihi, omi tó mọ́ fún ara tó tún lè mọ́ nǹkan míì, ìyẹn lómi pọ́nbélé tó lábúlà. So adẹ̀lẹ̀mọ́ yẹn, ìran omi jẹ́ sí pé òun náà mọ́ ìpìlẹ̀, ṣùgbọ́n látara pé ó ń kọjá lára àwọn àlùmọ́nì kan wá yí padà, colour ẹ̀ wá change. So ìyẹn abala pé omi tó jẹ́ ìpìlẹ̀ náà ni a máa gbé sí. So ìdájọ́ omi tó mọ́ pọ́npọ́n náà la máa fún un. Eléyìí ni ìran alákọ̀ọ́kọ́. Ìran ẹlẹ́ẹ̀kejì nínú omi, òun náà ni omi tó jẹ́ sí pé ó mọ́ fún ara ẹ̀, ṣùgbọ́n kò lè mọ́ nǹkan mi. Lábẹ́ yẹn la ní ìran mẹ́ta, ìyẹn pín sọ́nà mẹ́ta. Alákọ̀ọ́kọ́ ni al-ma'ul musta'mal, used water, omi tí a ti lò. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, omi tí ẹni tí ó ti mọ́ already tó wá ṣe àlùwàlá, tó wá gbé sínú kankan nínú omi yẹn, ìdájọ́ ẹ̀, tó àti sọ ìdájọ́ ẹ̀. Tó eléyìí ní alákọ̀ọ́kọ́ lábẹ́ ìran omi ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì lábẹ́ yẹn, òun náà ni omi tó jẹ́ pé ó mọ́ nípìnlẹ̀, nǹkan míì tóun jẹ́ liquid tóun náà mọ́ fún ara wá ṣe sí. Tó bá jẹ́ pé àwọn nǹkan tó jẹ́ liquid tó padà ṣe sómi yẹn kò lápa lára ẹ̀ rárá, àmọ́ òun náà ìdájọ́ omi tó mọ́ pọ́nbélé la máa fún lọ́dọ̀ àwọn àfáà. Ṣùgbọ́n àwọn kan sọ pé rárá, lóòótọ́ lómi yẹn mọ́ lóòótọ́, ṣùgbọ́n a lè fi ṣe àlùwàlá, a sì kí ni, a sì lè fi wẹ̀ ìwẹ̀. Ìbájẹ́ ìwẹ̀ jánábà, ìbájẹ́ ìwẹ̀ pé obìnrin ṣe ilé àtàn, ìbájẹ́ pé obìnrin ṣe ìbímọ tán, pé àwọn nǹkan yẹn a lè lò. Ṣùgbọ́n nǹkan tó yàtọ̀ sí yẹn nínú ìmọ́ra, a lè lò ó fún, a lè lò ó fún nǹkan omi, nǹkan ìlòlé. Nǹkan tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta, ìran ẹlẹ́ẹ̀kẹta lábẹ́ ìran omi ẹlẹ́ẹ̀kejì ńsìn, òun ni já sí pé ma shabaha al-ma'a wa laysa bima'in haqiqiyyin, òun náà ní gbogbo nǹkan tó jẹ́ sí pé òun náà ó jọ omi ní lúkẹ̀ báyìí. Bàbá wo bí omi lòun náà rí, ẹ̀rí omi nípìnlẹ̀, ṣùgbọ́n omi tó wá wà nínú wa kéré. Àwọn nǹkan tí lóòótọ́ liquid ni o, ṣùgbọ́n omi tó wà níbẹ̀, content omi kéré. Àwọn nǹkan míì, èròjà míì tó wá wà lára ẹ̀ tó jẹ́ pé ó wá sọ omi tó wà nínú ó kéré. Àwòrán omi ló wà lára ẹ̀, ṣùgbọ́n àwọn èròjà míì tí wá wà níbẹ̀, so omi kàn jẹ́ part nínú àwọn èròjà yẹn ni. So nǹkan yẹn nípìnlẹ̀ ó jọ omi, kò kì í ṣe omi. Pé kí ni? Ó jọ omi ní ìpìlẹ̀, ṣùgbọ́n kì í ṣe omi. Ẹ̀rí àti níta mọ̀ pé kì í ṣe omi ni pé gbogbo ìròyìn omi mẹ́ta mọ̀ yẹn, gbogbo ẹ̀ ló ti wà affected. Nǹkan yẹn tàbá kan rí tán fi sínú ògùn lálẹ́, má mọ̀ pé ah, lóòótọ́ ó jọ omi, ṣùgbọ́n àti tá a bá gbé omi yẹn, tá a bá gbé kinní yẹn tá a fi run mú, àti mọ̀ pé ah, kinní yẹn ò ṣomi. Ọ̀ pé àkàn gbóòórùn ẹ̀ báyìí, àti pé kì í ṣomi. Gbóòórùn tó máa jáde níbẹ̀, àti mọ̀ pé òórùn yẹn specific òórùn yẹn, àti mọ̀ pé omi ò lóòórùn. Bákan náà ni pé tá a bá tọ̀ wá bá lóòrùn ṣomi tó ló máa dùn lẹ́nu. So méjèèjì yẹn, a máa rí pé kíni yẹn ó wà nínú tó dà tó jọ omi yẹn. Nǹkan ẹlẹ́ẹ̀kẹta òun ni kíni, òun náà ní colour ẹ̀. A máa rí báyìí tó pọ̀ jù náà, nǹkan tá à ń dárúkọ pé kò fẹ́ẹ̀ sí ìyàtọ̀ láàárín àwọn àti omi nínú colour láti káwọ́ lọ́ọ̀kan. Ṣùgbọ́n ìròyìn méjì àkọ́kọ́ yẹn, ó tún máa clear pé ah, kíni òkè kì í ṣe omi. So orúfẹ́ àwọn nǹkan báyìí ní bí example àwọn nǹkan tí mo sọ yìí, òun náà ní bí ká rí Sprite, nǹkan kan lára àwọn drink tá a máa mu, Sprite. Tá a bá wo Sprite lọ́ọ̀kan báyìí, tó bá wà nínú ògùn yẹn, ó máa jọ omi ni. Àbí kí àwa dà sínú cup, a dà sínú ife, bí ẹ bá rí for the first time, ó máa rò pé omi ni. Táwa jùlọ ẹni tó bá kí ń ṣe ẹni tó bá jẹ́ wọn kékeré, á máa rò pé omi ni. So bákan náà ni pé Crest, òun náà ó jọ mọ́ bẹ́ẹ̀, soda water àtàwọn nǹkan tó jọ mọ́ nǹkan tàkà sílẹ̀ yìí. So omi ni wọ́n nípìnlẹ̀, ṣùgbọ́n wọ́n ti àwọn èròjà míì ti wà ń bẹ̀, àwọn oríṣiríṣi èròjà ti wà ń bẹ̀. So àti wọn mọ̀ pé omi ó jọ omi lóòótọ́, kò kì í ṣe omi nínú ìtọ́wò ẹ̀ àti níbi òórùn tó ń jáde. So orúfẹ́ omi báyìí, orúfẹ́ àwọn liquid báyìí, tahirun fi nafsi, òun fún ẹ̀ mọ́, Sprite mọ́, Crest mọ́, soda water mọ́, àtàwọn omi bẹ́ẹ̀ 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 tẹ́ pé wọ́n dùn lẹ́nu, tẹ́ pé a máa ń mú, tó dẹ̀ ní nǹkan tó máa ń ṣe fún wa, fún ara wa ní dáadáa. Bẹ́ẹ̀ pé àwọn kan náà gbọ́dọ̀ pọ̀ jù náà. So omi yẹn mọ́ fún ara ẹ̀, ṣùgbọ́n gairu mutahhirin li ghairi, kò lè mọ́ nǹkan míì. Ẹ̀rí gairu salihin li izalati an-najasati al-hissiyya wal-ma'nawiyya, irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò lẹ́kọ̀ọ́ tọ́, kò dáa fún ìmáṣe ìmọ́ra, yálà kó jẹ́ pé ìmọ́ra fún àwọn ẹ̀gbin tó ṣe fojú rí báyìí àtàwọn ẹ̀gbin tó ṣe fojú rí. So a lè lò fún kọ́bà, a lè lò fún gbígbé ẹ̀gbin tó ṣe fojú rí bí ìgbẹ́, bí ìtọ̀, a lè lò láti gbé kúrò lára ni, lára aṣọ àbí láti àbí ní àyè tí a ti fẹ́ kírun. Ẹ̀rí tá bá yàgbẹ́, tá bá yàgbẹ́, tá bá tọ̀, a lè fi ṣe, a lè fi tábà. Ẹ̀rí bákan náà ni pé Gbogbo tó ń jẹ́ ìran ìmọ́ra pátápátá, a lè fi ṣàlàlá, a lè fi wẹ̀, gbogbo nǹkan yẹn a lè fi ṣe. Ṣùgbọ́n a kàn lè lò fún nǹkan tó jẹ́ domestic use. So a lè mú so omi, a lè mú gẹ́gẹ́ bí omi, a lè fi ṣe nǹkan míì tó jẹ́ domestic use. Ṣùgbọ́n gbogbo tó ní ṣe pẹ̀lú ìbàdàt, a lè fi ṣe. Eléyìí ní ìran ẹlẹ́ẹ̀kẹta lábẹ́ ìran omi ẹlẹ́ẹ̀kejì. So ìran omi ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni alimau najis. Alimau najis, omi ẹ̀gbin. Wọ́n wà ala qismayn, wọ́n wà ala qismayn, wọ́n wà qisman, òun pín sí méjì tiẹ̀. So omi jẹ́ pé ẹ̀gbin lòun, omi ẹ̀gbin ni. Òun pín sí méjì. Alákọ̀ọ́kọ́, ma'un tahirun mutahhirun fi aslihi. Omi jẹ́ pé omi tó jẹ́ pé omi tó mọ́ pọ́nbélé ni nípìnlẹ̀, omi tí ó mọ́ pọ́nrán, omi tí ò lábùlà omi nípìnlẹ̀. Thumma khalatahu shay'un minan najasat. Àwọn nǹkan kan tó jẹ́ ìgbín wá ṣe sí, ó ta sí. Ṣùgbọ́n lam tata'athar, àwọn ìgbín tó wá ṣe sí yìí, lam tata'athar fihi, ṣùgbọ́n wọn lápá lára ẹ̀. Omi yẹn, omi tó mọ́ nípìnlẹ̀ ni, omi tọ̀húrù ni, àdìmọ́ mọ́tíláàkì nípìnlẹ̀. Ṣùgbọ́n ẹ̀gbin wáyé kí ni wá ṣe sí. Ẹ̀gbin tó wá ṣe sí yìí, kò wáyé kí ni kò wá lápá lára ẹ̀. Òórùn omi yóò yí padà, kò lápá níbi òórùn ẹ̀, kò lápá níbi ìtọ́wò ẹ̀, bẹ́ẹ̀ ni kò lè lápá níbi kọ́lọ̀ ẹ̀. Òórùn mi bẹ́ẹ̀ bimasabati tọ̀húrí, bimasabati al-ma'i tọ̀húr. So agbègbè a máa gbé sábẹ́ omi tí ó mọ́ kankan náà ni, a máa gbé sábẹ́ omi al-ma'ul mutlaq náà ni. Irú omi bẹ́ẹ̀ yusta'malu li kulli shay'in li raf'i al-khabath wal-hadath. Gbogbo nǹkan a lè fi ṣe, a lè fi gbá àwọn ẹ̀gbin tá a lè fi dúró, a lè fi gbé kúrò, ìgbẹ́ ìtọ̀ a lè fi gbé kúrò, kàfítàmbà a lè fi gbé ẹ̀gbin kúrò lára wa, lára aṣọ ní ibi tá a fẹ́ kírun, a lè fi ṣe àlùwàlá, a lè fi ṣe ìwẹ̀. Pé omi náà kò lápá lára ẹ̀, tó omi tó mọ́ náà ni, omi tó tí ó jẹ́ omi ìpìlẹ̀ náà ni a máa pè é. Eléyìí ni ìran àkọ́kọ́ lábẹ́ al-ma'ul najis. Tí eléyìí tó súnmọ́ jù nínú ọ̀rọ̀ táwọn afá, àwọn afá tuntun sọ̀tọ̀ lẹ́yìn eléyìí, ṣùgbọ́n eléyìí ni àwa fi pé àwa mú. So ẹlẹ́ẹ̀kejì lábẹ́ al-ma'ul najis, òun náà ni ma'un tahirun mutahhirun fi asli, omi tó mọ́ pọnrangandan nípìnlẹ̀, omi jẹ́ pé omi tó lábọ́là ni, omi tó mọ́ nípìnlẹ̀ ara ẹ̀ ni. Thumma khalatahu shay'un minan najasat. So ẹ̀gbin kan wá, àwọn ẹ̀gbin wá ṣe sí, ẹ̀gbin tó wá ṣe sí, ẹ̀gbin tó wá ṣe sí ó wá pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bíi pé ghayyaratuhu, ó wá yí padà. So ó yí padà. So fatagayyarat awsafu athalatha, omi yẹn àwọn ìròyìn náà ìtàkì wá yí padà. So ìtọ́wò ẹ̀ yí padà, òórùn ẹ̀ yí padà, bákan náà ni pé àwọ̀ ẹ̀ ó yí padà. Orú omi bẹ́ẹ̀, omi omi ẹ̀gbin, omi ẹ̀gbin gangan ni òórùn ẹ̀rí. So orú omi bẹ́ẹ̀, kí ni ìdájọ́ náà ni pé a lè lò ó fún kankan nínú nǹkan tó jọ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn. A lè fi gbé ẹ̀gbin kúrò, ẹ̀gbin tó ṣe fi dúdú rí, a lè fi tábà, a lè fi tabayàgbẹ́ tán, a lè fi tábà, tabatọ̀ tán, a lè fi tábà. Ẹ̀rí tẹ́gbin bá ṣe sí wa lára, a lè fi mú kúrò. Tó bá ṣe sí wa, tó bá ṣe sí wa, tẹ́gbin bá ṣe sí wa lára láṣọ wa, a lè fi fọ̀ kúrò. Tẹ́gbin bá wà ní ibi tá a ti fẹ́ kírun, a lè fi omi fọ̀ kúrò. Ẹ̀rí so a lè fi ṣàlàlá, a sì lè fi wẹ̀. Ẹ̀rí bákan náà, a tún wá lè lò ó fún nǹkan tó jẹ́ nǹkan domestic use náà, torí pé omi yẹn ẹ̀gbin ni. A sì gbọ́dọ̀ ṣọ́ ìlera ara wa, a gbọ́dọ̀ fọwọ́ wa fa wàhálà fúnra wa, pàápàá jùlọ ní àsìkò àjàkálẹ̀ àrùn tí gbogbo ayé tí wọ́n experience, tí gbogbo wa experience rẹ̀ yìí, COVID-19. So a gbọ́dọ̀ ṣọ́ ìlera ara wa, a gbọ́dọ̀ dínà gbogbo tí ń jẹ́ àrùn. Ànábì ti kọ́ lẹ́kọ̀ọ́ kí ní ìtẹ́tẹ̀lẹ̀ síwájú kí ẹ̀gbin tó kí gbogbo àwọn rògbòdìyàn tó dé. Ànábì ti sọ fún tiẹ̀ fún wa sallallahu alaihi wasallam pé ká wà ní ìmọ́tótó, ìmọ́ra, ìmọ́tótó. Ànábì sọ nípa tó pọ̀, ẹ̀rí kì í ṣe COVID-19 ẹ̀lòmíì sìn àṣejù tó wá wọ̀ careless, ó tún wá wà so careful, so meticulous ní tí ò ṣe nígbà tí COVID ò tí ì dé. Ṣùgbọ́n nǹkan tí wọ́n sẹ́yìn ń ṣe ń sìn pé Ànábì ti kọ́ wa lẹ́kọ̀ọ́ ẹ̀, àìmá gbẹ̀sìn yìí náà ló fà tó fi ń ṣe mọ́ wọn tó yẹ pé wọ́n á fi ṣe àṣejù. So eléyìí kákìyèsí, a gbọ́dọ̀ fi ọ̀rọ̀ ara wa fa wàhálà fúnra wa. Aláàdé sọ fún wa pé la taqtulu anfusakum inna Allaha kana bikum Rahima. So Ọlọ́run ọba aláàánú jẹ́ sí wa, ká má fọ̀rọ̀ fa wàhálà fúnra wa. Tó bá ti lè jẹ́ ẹ̀gbin, ká sá fún, ká má jẹ́ nǹkan tó jẹ́ ẹ̀gbin sínú ara wa, ká lè má lò fún Ọlọ́run ọba. Inna Allaha tayyib wa la yaqbalu illa tayyiba. Ọba tó mọ́ Ọlọ́run ọba ẹni gbà nǹkan lọ́wọ́ àyàfi nǹkan tí ó mọ́. Ní ìbáyìí náà ni a fi àdàgbà ètò wa wọ̀ sí lónìí ní abala ìmọ̀ fòrúwà, ìmọ̀ ẹ̀kọ́ ẹ̀sìn al-fiqh al-islami Yọ̀ǹda Allah, tó bá dijọ́ mi ọjọ́ rí ọmọ kò fún àgbà láyè á tẹ̀síwájú láti bẹ̀. Á sọ fún wa nípa àwọn àdábù qada il-haja, tá a bá fẹ́ físárì, kí làwọn ẹ̀kọ́ tán láti lò fẹ́ tọ̀ ní afẹ́ yàgbẹ́, àti bá kí là ń pè ní al-istinja, istinjimar, gbogbo nǹkan la máa gbìyànjú láti sọ fún wa nígbà tí Ọlọ́run tó ń pè kí a tún láǹfààní àti wà níbàyìí. Aqulu ma tasma'un wa astaghfirullaha li nafsi wa lakum wa lisa'iril muslimina min kulli dhanbin innahu huwa at-tawwabur rahim. Subhanaka Allahumma wa bihamdika wa ashhadu an la ilaha illa ant wa astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Kọ́lọ́kọ́ bá sàwọn Sheikh wa ní ẹ̀sùn lórí láyé ń bí àti ìjọ gbèdé àlùkìyámà. Wọ́n ti bá wa sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú afẹ́ṣe àlùwàlá. Wọ́n dẹ̀ bá wa sọ̀rọ̀ nípa omi pọ̀ jù ní oní nǹkan. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ́lẹ̀mí bá rí "Ah, omi eléyìí sẹ́mi máa rò pé mo lè lò báyìí?" Ṣùgbọ́n ti jẹ́ ká mọ̀ wípé ní tá à ń sọ wípé omi jí omi ìpìlẹ̀, ó ti ní bó ṣe ń bọ̀. Ẹ̀rí wà tó fún alápẹ̀rẹ̀ àgbàrá àti omi tó ṣe pé tó náà bá ń bọ̀ dàrẹ́tì, ó mọ́ ní kọ́lọ̀ àgbàrá. Wọ́n jẹ́ kó yá pé èyí tí ń bọ̀ dàrẹ́tì yẹn a lè lò yẹn, ṣùgbọ́n èyí tó ń lọ ní jẹ́ pé nǹkan kan ló rò pọ̀ mọ́, bóyá bójò ṣe ń rọ̀ lójú ó dàbí àgbàrá, pé a lè lò ó. Ọ̀pọ̀ náà láti ṣàǹfààní nínú nǹkan tí àwọn Sheikh wa Fadilatul Ustaz Sheikh Sharif Ibn Suraqa Ash-Sha'iru As-Salafi, kọ́lọ̀ bá kó wá sí dáadáa fún wọn láyé àtijọ́ gbọ̀n kíámà. Bí wọ́n ṣe sọ wọ́n níjọ́ mi ọjọ́ rẹ̀ bí wà tẹ́kùn ọ̀fẹ́ wá ní jọ́ mẹ́jọ, kọ́lọ̀ kó bá wa sọ̀rọ̀ di ju ọjọ́ mẹ́jọ lọ. So á tún máa pàdé wọn ní ọjọ́ mẹ́jọ ní dèdè àsìkò yìí. Àbí Allah subhanahu wa ta'ala kó pọ̀ nìkan kan lọ́wọ́. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الدعوة النبوية ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو.